It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Nkem. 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 Babe. Nkem. Nkem.
My love.
Iliola, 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 ilé báyìí náà.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti affect kidney ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá.
Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo máa ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dẹ̀ gbọ́dọ̀ kan pariwo kan disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní kankan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ̀.
Peace of mind pẹ̀lú arúgbó, marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn dà.
Ṣé ẹ̀dìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ní jígí. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́?
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kó dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lù sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ. Ìwọ tó àjẹkù wọn ló dé báwọn kọ mọ ra nǹkan bẹ̀ lọlé fún ìyàwó ẹ̀ kó mọ fi ṣe ara ní fẹ́lòmíì. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé, owó. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àti mọ̀lẹ́bí àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million, mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here! Kí ni?
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà. Kí ló ṣẹlẹ̀? Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ló pè mí sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn pàdé tí wà nọ́mbà 2, èmi máa mú nọ́mbà 7. Nọ́mbà 7 yẹn ni mò ń dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o rájọ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nu wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fi àwọn ọmọ yẹn láyé yìí tó bá wọn wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Yóò bá sílẹ̀ àkẹsàwọn tó bá wà ní ara alẹ́ ó gbèjà rẹ̀ jà.
Èmi sáà ti já yín tán.
Èèwọ̀, wọ́n ní lọ́sọ̀ọ́gùn bàgẹ́bàgẹ́ àdàbà bá a kó ta lọ́dọ̀ ta lọ́ ta lọ́lọ́ kò sógbó ló gbé yẹn tí lákòókò ọ̀run.
Bẹ́ẹ̀ ni kì í sì sárùn. Èmi atakíjà ni. Èmi ọ̀bẹ gìjà gbalẹ̀ lọ́wọ́ onílé.
Gbẹ̀dúlẹ̀ bàbá gbọ́kọ̀ lè tó ọ̀dọ́ kọ̀ọ̀kan agbẹ̀dúlẹ̀ ni.
Ẹnu yín ṣe mí.
Ọ̀pọ̀lọ́ tá a gbé tí ọ̀dọ́ kọ̀ọ̀kan ẹran ẹbú ni.
Ọjọ́ tí ọ̀gẹ̀dẹ̀ wẹ́ẹ́ bá pọ́n, ọjọ́ náà ní tinú tòde rẹ̀ domi.
Balaja bá lọ sọ́ni wa gbọ́ ògbódú, bọ́lọ́sà bá lọ sọ́ni wa gbọ́ òwàjà, bí ẹ̀rẹ́ bí ayọ̀ báyìí ń sè nínú ẹ̀rọ òkè òkè àsògògò látàn.
Bí wọ́n bá rómi, ara rẹ̀ á rọ̀. Epo pupa ní ba ojú omi jẹ́. Àlọ́ gbọ́dọ̀ ṣe mọ́tọ́mọ́tọ́ níwájú ẹ̀jẹ̀.
Èèwọ̀ kábíyèsí, kò lè ṣeé ṣe kájọ́jì gòdògbò kó wá jẹ balógun lùlù yìí, kò ṣẹlẹ̀ rí.
Ṣé ilẹ̀ bàbá tiẹ̀ ni àbí ti bàbá tèmi?
Tẹ́mílẹ̀! Ilé sọmọ wọn kọ́ máa ṣe gbé mi dìgbàdìgbà kán gbé mi jùlẹ̀ mi sọmọ máa gbé mi lọ bì kankan.
Bàbá mi àjànà kò sínú láyà mi tàbí débi pípẹ́ Ìsẹ́yìn.
Ṣé mi lọ na wọ́n ṣe òṣèlú láyà rẹ bí ibo ṣé mi lọ sọ́wọ́ síbẹ̀?
Ọmọ balógun àná ó ti daya balógun òní, tó ń já sí pé ògùn náà kan ṣoṣo balógun àná kò bọ́ sómi.
Wá kí ọlọ́pẹ́ kó o dẹ̀yìn lẹ́yìn àtàkìjà.
Tó fẹ́ kú láìpẹ́ yìí.
Àṣẹ ló bá pa ọba kẹ̀dá pa.
Kábíyèsí, tó bá ti rí bẹ́ẹ̀, ọmọ dàlú rẹ̀ ṣe.
Ẹ filẹ̀kẹ̀ àwọn bàbá mi lẹ̀.
Àtàkìjà.
Ajé wa mi rí, ajé òkùnkùn ló sọ, onísọ ìbòjì. Jẹ́ ní ẹ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn. Jẹ́ ní ẹ lọ́wọ́ o, ajé má jẹ́ ní ẹ lọ́rùn. Owó la fi ṣayé o, owó la fi lò gbà. Jẹ́ lówó náà, jẹ́ lówó lò. Àgbà tó rò fọ́ ìgà, ọmọ rẹ̀ á jẹ níbẹ̀. Ẹni dá mi síwájú, á tẹ̀lé tútù. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi.
Agbẹlẹdàfá, gbẹlẹdàfá.
Ó tanu.
Ẹ wo, ẹ wo, ẹ wo ohun tẹ́ sọ bẹ́ẹ̀ lórí o, ohun tẹ́ bá tó sí ó sí ó sí ó ní. Ẹ wá wò, ẹ wá wò bẹ́ẹ̀ ṣe sọ gangan bẹ́ẹ̀ lórí. Ẹ wò, ẹ máa worí yín bí ẹ máa worí yín. Ẹ wò, ẹ wò sá, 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 sá.
Ikú ọmọlá o, ikú ọmọlá o, ikú ọmọlá, ibikíbi tẹ́mi rẹ bá wà, ẹ̀mú kì í múni tì lápẹ̀dẹ. Ọ̀yá ilẹ̀ bá mú bá mẹ́mi rẹ bẹ́ẹ̀ ni adé pátíkọ̀là gbóhùn ẹja nínú omi yòòyò nálágàdá wọlé tiẹ̀. Àìrọ̀sàn kárọ̀kù, àìrọ̀kù kárọ̀sàn, èkó ló wọ́lọ́wọ́lọ́ ló bá dùbú ẹ̀mí rẹ lónìí ilẹ̀. Ìpọ̀sẹ̀ àgbà ló bá dùbú ẹ̀mí rẹ lónìí ilẹ̀. Ilẹ̀ kára ló balẹ̀. Kí ló ń wò tó fi wọ́ lọ tó báyìí?
Báwo ni ibodò yín ni mo ti kúrò?
Ó ti wọlá.
Ṣe bí nǹkan tẹ́ sọ fún mi ló fà á tí mo fi lọ sí ilé ọ̀dọ̀ ẹ̀. Ìgbà tí mo dé ilé ọ̀dọ̀ ẹ̀ ni mo bá báyìí, mi mọ̀ pé kankan ṣẹlẹ̀. Èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ lálẹ́ àná. Mi ò mọ̀.
Ọ̀dà, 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 ọ̀dà. Àfọwọ́fọ náà ìdúró rojọ́. Iṣẹ́ mẹ́ta là á fọmọ orí odó ṣe. À ń fún orí ẹ̀gún yẹn, à ń fìdí ẹ̀dógún. Àárín tó kù wọ́n fi ń sílẹ̀kùn ni. A wà jọ fi sílẹ̀kùn ayé títọ̀hún àjọṣe mọ́ báyìí tí ò ní ráyè kọjá lọ sọ́run. Bí bẹ́ẹ̀ kọ́, láàrin ìṣẹ́jú péréte ní ìsìn yóò jáde láyé o. Yóò jáde láyé o.
Ẹ má sọ̀rọ̀ kọ̀rọ̀ ẹjọ́.
Kọ̀rọ̀ kan tí mo rí ni mò ń sọ.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kí n ṣe, mo ṣetán láti ṣe ẹjọ́ tó Ọlọ́run.
N táwa sí ní ìsìn lélẹ̀, èmi àti ẹ lájọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ni, èmi kò máa ṣe tèmi lẹ́gbẹ̀ẹ́ kan, ìwọ náà máa ṣe tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, nítorí ká lè bá a dóòlà ẹ̀mí ọmọ yìí ni o. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ yìí yóò jáde láyé.
Kí ni màá ṣe?
Gbé ká lọ, gbé ká lọ nílé.
Ah, kí n gbé. Ó ti weak gan.
A ní o gbé nǹkan kan, gbé nǹkan kan lọ.
Ó ti weak ní mi lè dágbé bẹ́ẹ̀ yẹn ni mo ṣe ní kí n má tún ṣe léṣe. Ẹ bá wá kan náà àwọn ọmọ yín kájọ gbé àbí kẹ́ help mi.
Tó ń bá dákẹ́, ìwọ lọ fà tóbi dákẹ́. Ẹ̀mí tó wà lára rẹ̀ ọ̀pọ̀ máa.
Ẹ mọ mọ náà ní.
Péréte báyìí ló kù ọ.
Ó dá ọjà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọmọlá o, Ikú ọmọlá o, ikú ọmọlá o, ibikíbi tẹ́mi rẹ bá wà, ó yẹ kó máa sáré tètè, kó máa sáré bọ̀. Ìpè ayé ni kò jẹ́, ọ gbọ́dọ̀ jẹ́ pé ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n lọ sẹ́kẹ́lẹ́ ó pègbé ó, ọ̀nà gbàjà ó pọ̀gbọ̀n, ọ̀sẹ́ kelekele ó pa àádọ́ta, adíáfúrokò ẹ̀ lùlù, igi gogoro tí ń soje. Wọ́n ní bí ọba yẹ èmi ò yẹ, yangi ilé wọn ò gbọ́dọ̀ yẹlé, àtàrí wọn ò gbọ́dọ̀ yọ̀rọ̀ ọjà. Adíá fún ọlọ́mọ àkókò tí ń sáwọ́ lọ sí ìlú gbẹ̀dúgbẹ̀dú. Wọ́n ní ọlọ́mọ àkókò ìlú gbẹ̀dúgbẹ̀dú tó ń lọ yìí, ò gbọ́dọ̀ lọ, bọ́ọ̀ bá sì lọ, wọ́n ní kó rúbọ dáadáa. Eku méjì olùwéré, ẹja méjì abìwẹ̀ gbàdà, ewúrẹ́ méjì abàmùrìndínrìndín, òun ni kò fi rúbọ. Orúbọ tán ni òkú mọ́, orúbọ tán lára rẹ̀ bá yá. Ikú ọmọlá o, látòní lọ́sẹ̀ àlọ́ òní kú mọ́. Ikú ọmọlá látòní lọ òní rùn mọ́. Ikú ọmọlá ọ̀rì bá ti ṣe. Ikú ọmọlá ọ̀rọ̀ náà gbégbà. Ikú ọ̀gbọ́dọ̀ pa ọmọ o. Ọ̀sẹ́kẹ́lẹ́ ó pẹ́gbẹ́ o, ọ̀nàgbàjà ó pọ̀gbọ̀n, ọ̀sẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ ó pa àdọ́ta. Adíáfúrúkọ ẹ̀ lùlù, igi gogoro tí ń soje. Ọjọ́ tí gbogbogbò gbogbogi gbogbo ọ̀pẹ wọ́n ń bá roko dìtẹ̀, wọ́n ń bá roko sọ̀tá, wọ́n ní roko ní dàgbà. Ẹbọ wọn ní kó ṣe, ìrókò gbẹ́bọ, ẹ̀mí ìrókò gùn, ìrókò gbẹ́bọ, ìrókò rí bá ti ṣe. Wọ́n pè ọ́ lónìí, ikú ọmọlá o, ikú yẹ lórí ẹ lónìí. Ikú ọmọlá, àrùn yẹ lórí ẹ lónìí. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní agbẹ́ngbọ́n ọlọ́dẹ Èdò, àgbà yàgìdì àwọn ọlọ́dẹ Ìjẹ̀ṣà, ọkùnrin yàgìdì yàgìdì ni wọ́n ti láti pa. Adíáfọ̀ yìí mẹ́fun tí ó bulẹ̀ olúworógó. Wọ́n ní kó bẹ́ẹ̀gùn lé, ó bẹ́ẹ̀gùn lé, ẹbọ rẹ̀ òfin. Wọ́n ní kó bọ́ sọ́jọ́, ó bọ́ sọ́jọ́, ẹbọ rẹ̀ ògbà. Wọ́n ní kó bọ̀rí, ó bọ̀rí, orí rẹ̀ pa. Wọ́n ní kó bọlẹ̀, ó bọlẹ̀, ilẹ̀ tó dálu. Ǹjẹ́ ìwọ ti bẹ́ẹ̀gùn lé lónìí? Ikú ọmọlá, ikú ò ní pa ọ́, ó ti bàrún ọjà, ikú ò ní pa ọ́ mọ́ o. Kẹ́mi rè ó gùn, ìsẹ̀mí tó yẹ kó lò láyé tí wọ́n fẹ́ dẹ́mi rẹ̀ légbodò lójijì, bóyá má padà bọ̀ kó wá lò. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wá lò nílò, òjijì là gbọ́ gbárò, òjijì là gbọ́ gbàfọ̀n, ọ̀yá kú.
Ẹni dá mi síwájú àtẹlẹ tútù, àrígiṣẹ́gi tó bá ń ṣẹ́gi.
Wo sórí, torí pé kó mọ̀lá ò bá yàn gbélé ni, ká ló ń gbé pẹ̀lú èèyàn tó àtẹ̀yàn jọ ń gbé ni. Mo ṣọ́ pariwo ẹ̀kún àti sọ ń bẹ̀ báyìí, torí wọ́n á ti máa pè káàkiri pé ó ti kú. Tó bá ń rákòrò á ti dọ́rùn. Tó bá táyé ẹ̀wà ń jọ́ mi, kò ní máa sọ gbogbo ohun tójú ẹ̀ bá rí mọ́. Fẹnu mẹ́nu fètè mété ìwọ̀fà àlàbà, gbogbo ohun tójú bá rí kọ́lẹ̀ ló ń sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó jẹ́rìí mi.
Grandma, mo dúpẹ́ gan lọ́wọ́ yín o. A máa rí yín bá. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Mo dúpẹ́ ara ẹni jàre.
Ẹ wá rí o, tí n bá tún ayé wá, ìyọkọ bíi tiyín báyìí ni mo gbàdúrà kí n tún fi ṣèyọkọ again.
Àmì o. Ṣé wàá rí tèmi náà bá tún tún ayé wá, ìyàwó ọmọ tó ní àṣírí bíi tiẹ̀ báyìí lèmi náà máa fi ṣèyàwó ọmọ.
Àmín.
Ọlọ́run kò ṣe, mo dúpẹ́.
àmín,
Ikú ọmọlá o, ikú ọmọlá o, ikú ọmọlá o. Bàbá yẹkuyẹku ni wọ́n ń pè lọ́yẹ̀kú. Bàbá yẹgiyẹgi ni wọ́n ń pè lárẹ̀rá. A kì í bá wọn lójú, a kì í bá wọn jà, a kì í dìgbò lù wọ́n. Aràrá o sàníwá o. Ǹjẹ́ mo rìn títí títí mo dé ìlú Òṣòro ngírò? Ọmọ mọ̀dọ́mọ ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀ o. Kẹ́nikẹ́ni má ṣe lù ọ́. Béèyàn bá lù ọ́ yóò rí jẹ́ afá. Béèyàn bá lù ọ́ yóò rí jẹ́ ògbè. Òòtún kú mọ́ látòní lọ.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ.
Ọmọdé ló bá robi sí ọ, àgbà ló bá robi sí ọ, òjijì là gbọ́ pàrọ̀.
Àṣẹ.
Òjijì là gbọ́ pàfọ̀.
Àṣẹ.
Òjijì ní kólúwa rẹ̀ òkú o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ikú ọmọlá o, ikú ọmọlá o, inú bíbí ẹrú ní pẹ̀rú.
Àṣẹ.
Ẹ̀dọ̀ kùkù wọ̀fà ní pàwọ̀fà. Adíáfún òkú ọjọ́ tí ń bẹ láàrin ọ̀tá ayé. Wọ́n ní bí kú bá ń palákọlákọ tí ń palábolábo. Ọ̀tọ̀ Là ń jòkó wá sí. Bánu bá ń ṣe lákọlákọ tí ń ṣe lábolábo. Ọ̀tọ̀ là ń yòókù wá sí o. Ikú ọmọọ̀la, ikú dá ọ sí lónìí.
Àṣẹ.
Ikú ọmọọ̀la, àrùn dá ọ sí lónìí.
Àṣẹ.
Ikú ọmọọ̀la ọ̀pọ̀.
Àṣẹ.
Ikú ọmọọ̀la ọ̀tọ̀.
Àṣẹ.
Ikú ọmọọ̀la ọ̀rí bá ti ṣe.
Àṣẹ.
Ikú ọmọọ̀la ọ̀rọ̀ náà gbégbà.
Àṣẹ.
Ikú ti kú ọ̀tá. Àrùn dàrú ó dì.
Àṣẹ.
Ó di gbére fún gbogbo àwọn.
Mọ́tò yìí báyìí. Mọ́tò yìí ṣe fẹ́, ó fi ṣe fẹ́ máa embarrass mi báyìí. Á dẹ̀ ń pé kékeré báyìí, kékeré ò gbé kọ̀. Mo ní mo mọ̀ tí yẹn wà, òun bọ̀, òun bọ̀, òun bọ̀, òun bọ̀, òun bọ̀. Ẹ́ kò wá honest for anything. Kékeré oní ọmọdé bí ní next 10 minutes. This is almost 30 minutes now. Ó ti débi báyìí, inú òun ni mo wà náà, kò dáa. That's not nice. Ó wà ní orí bike. Ẹ jọ máa bọ̀, òrùn yẹn pọ̀, òrùn yẹn pọ̀, máa bọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Mọ́tò yín ní fault ni àbí?
Ẹ bẹ́ẹ̀ ni sà, ó ní fault ni sà.
Iṣẹ́ mẹkáníìkì nìyẹn.
Ẹ mú tiẹ̀ ti pé mechanic nínú òun ò ní pẹ́ débi.
Ẹni tó bá sick, iṣẹ́ dókítà nìyẹn. Tí ẹ bá dẹ̀ dé brain disorder, iṣẹ́ dókítà ní bọ́lọ̀ ló máa fi àmì sí.
Bẹ́ẹ̀ mo ti pè ó ní òun ò ní pẹ́ dé, ṣé gan.
Ẹ̀gbọ́n mi, ẹ ní pẹ́ kú o.
I will book it in Jesus' mighty name. Máa pẹ́ ayé ojú mi ò dẹ̀ ní rí.
Ẹ wo ẹ̀yìn yín. Ikú dẹ̀dẹ̀ ẹ̀gbọ́n ní pọ́npọ́n ló mú dání. Hoi!
Ibi ewé náà yẹn mi.
Ṣe rí àṣírí kan wà ní ọwọ́ yín tó yẹ kẹ́ ẹ tú, ṣùgbọ́n ẹ fẹ́ tú. Ẹni ẹ̀dẹ̀ máa smart jù yín lọ.
Nǹkan tẹ́ ń sọ yé mi.
Ẹ má worry, ìgbà tẹ́ bá kú tán, tẹ́ bá ti wọná, màá jáde sí yín pé èmi mo jíṣẹ́ fún yín gbà yẹn o, tẹ́ ẹ̀ dá mi lóhùn. Ẹ̀ ń wo múra mi àbí? Ṣe rí òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ọlọ́run pè mí, ṣùgbọ́n èmi mi ìdán Ọlọ́run lọ. I swear, nǹkan dá lóhùn ni, but ó ń pa kọ́nà yọ sí mi, ó ń jọ mo kò ṣáà ń wíìvẹ̀, mo ń dọ̀jẹ̀. Ẹ má worry, ṣé ní 20 na 50 naira kí nǹkan má fi gàzọ́ lọ.
1,000 náà lọ́wọ́ mi.
Ẹ proud. Yeah. 20 naira àbí 50 naira mo bèrè lọ́wọ́ yẹn, dákọ̀ 1,000 naira.
Ẹ mú mi pé mo ní 1,000 naira nínú mọ́tò.
Láìta nǹkan.
Mi ò ń fa sìgá mi lọ.
Dice.
Mi ò ń ta tẹ́tẹ́.
Ẹ máa tó kú.
Kí ni nǹkan tí bọ̀bọ̀ yìí sọ? Mi ò ní kú kí nǹkan bí kì í ṣe yíyè. Mo máa pẹ́ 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 pẹ́, mi ní kúkú òjijì, mi ò ní dààmú, mi ò ní dààmú rí ayé mi tí mo wá. Àṣírí kan wà ní ọwọ́ mi. Ẹni tí mò ń bu àṣírí yẹn fún, tí n bá sọ síta, ó máa pa mí. Ah, that is very powerful and spiritual. Ah.
Babe. Bàbá, ìyá burúkú yẹn, òun ni mo rí lójú oorun tó yìnbọn fún mi lójú oorun. Ìró yẹn ni mo gbọ́ tí mo fi tají lójú oorun. Ìgbà tí màá fi jí báyìí, mi ì mọ̀ kankan mọ́. Mi ì mọ̀ kankan mọ́.
Mi ò understand o. Mi ò understand o. Mo wá sọ́dọ̀ yín, mo sọ fún yín pé mo lálàá. Ẹ dẹ̀ sọ àwọn nǹkan kan. Ẹ dẹ̀ sọ fún mi pé kí n lọ wá wá níbi tó bá wà. Láti ìgbà yẹn títí dìsìn, ẹ mọ̀ kó rí wàhálà ẹ̀ la wà. Àti yín ò tí ì láǹfààní àti sọ̀rọ̀. Tí bá sọ fún yín pé àlá tó sọ pé òun láì gangan lèmi náà láńkọ́. Pé mo rí ìyá tó ń sọ yìí náà tó yìn ìbọn. Òun ló gbé mi dọ́dọ̀ yín. Ṣé bí nǹkan tí mo ṣe dọ́dọ̀ yín nìyẹn tó jẹ́ pé nígbà tí mo dé bí wàhálà àti ẹ̀ lámúgbá. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin wò mí, ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ àti ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tó fi Tádé tì ọ́ lẹ́gbẹ̀ẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, ikú gbírígírí àrùn gbírígírí ńlẹ̀sù, ọ ti ta tẹrù pa, ọ ti lọ tèfètèfè, ọ ti kú fáwọn tó ní ìdá.
Ò ní kú, ò ní kú. Ikú ò ní jẹ́ tiẹ̀. Àmọ́ kí ló pàwọ́ àti ìyá ẹ̀ pọ̀ tó le tó báyìí? Kí ló pa yín pọ̀?
Àti kékeré mi ni ìyá yìí ti fìyà jẹ mí. Bí bá gbégbá, ìyá ni mi mọ̀ ń gbé. Bí bá tún gbá òun náà, wọ́n ní mi mọ̀ ń gbé. Ó ti sú mi.
Àlẹ́kà, tójú bá yẹjú kóun máa yẹ o.
Gbogbo nǹkan tí èmi àti ẹ jọ sọ, bá mi fi sọ́kàn torí Ọlọ́run. Inú mi á dùn tí bá tiẹ̀ lè ríṣẹ́ ní company níbi tí ìwọ náà ti ń ṣiṣẹ́. At least ìwọ gan wàá lè sọ pé èèyàn kan tara ẹ dìde. Ìwúrí ló máa jẹ́ fún ìwọ náà. And kó má jẹ́ mi nìkan, àbúrò mi náà wà níbí báyìí. Bàbá méjì rí, mo mọ̀ pé in fact blessing ńlá ló máa jẹ́ fún wọn gan. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á máa bùkún.
Guy, calm down. I don tell you. Eh? Gbogbo ìgbìyànjú mi ni màá ṣe. In fact, màá make sure pé quarters tẹ́yin méjèèjì máa gbé, tòsí ara ló máa wà. So it won't be far from each other at all. So just calm down. Be rest assured.
Ṣé gan ni? Ìgbà wo wá ní kí n pè ẹ́?
Very, very soon. Don't worry, I will get in touch with you.
Jẹ́ kí mi pè ẹ́.
No, don't worry. Don't worry.
Wọ́n ti ní ká má worry.
Ṣé o trust me Don't worry, I'll do that.
Mo trust ẹ.
Don't worry.
Thank you. Ẹ ṣé gan, bro.
All right. Ṣé gan ni.
Adúpẹ́ sá o.
All right.
Kò sí wàhálà.
Thank you, sir.
Mami, ẹ kúlé mà.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé.
Ẹ kú àtàrọ̀. Ẹ wá ń bí. Ń bọ̀ lẹ tí ń bọ̀. Ẹ dé, ẹ kí mi gánbà ọ̀dẹ̀ ń wọnú ilé lọ. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ni ó dé látẹ̀kọ̀. Òun ti ń ṣiṣẹ́, àjọ lọ school ni. Ọlọ́run dẹ̀ ti gbàdúrà ẹ̀, ó ti ń ṣiṣẹ́ tiẹ̀. So bó dẹ̀ ṣe dé, mo ṣe wò pé ah, jẹ́ kí n lọ kí pàdé mi o, bóyá àtẹ̀lé bá sọ, bóyá ó lè bá mi ríṣẹ́ sí ibi tóun náà ti ń ṣiṣẹ́, kí èmi náà lè lọ máa ṣiṣẹ́ ńbẹ̀, kí tọrọkọ́bọ̀ náà máa wọlé. Ìgbà tí mo dẹ̀ ń lọ, mo dẹ̀ wò pé ah, ikú mọ̀lá, kí ló ń ṣe? Ó lóun ò ṣe nǹkan kan báwo pé yá kúkú jọ stroll dìbẹ̀ kájọ lọ kí ọ̀rẹ́ mi. Ó tàn, ibẹ̀ láti ń bọ̀.
Jẹ́ òòlù tó fẹ́ gbọ́n. Dọ́lápọ̀, ìwọ sáà ń dàgbà, ń gọ̀ sí tiẹ̀. Ìwọ ń lọ sọ́dọ̀ rẹ tiẹ̀. O mú mọ́ńkele lẹ́yìn. Ṣé máa ń mú yàn lọ síbi téèyàn bá ti fẹ́ soríire ni? Sóríire o rò pé wérò ni, oríire ò wérò. Jọ tó bá débẹ̀ tó nítorí pé òun jóbìnrin, òun náà fẹ́ gbà síṣẹ́, wọn gbà wọ́n síṣẹ́, kí ló fẹ́ ṣe? Orí ẹ̀ ò pé o lórí tó ń ro àgbà ìyá fọ́fun gbé mu òponu. Ṣé o mọ̀ pé wọn ló yẹ kó kọ́ soríire, kó o là, kó o níláárí náà, kó o tó wá rántí àbúrò ẹ̀ ni? Wá gbéra yín lẹ́yìn, òun náà sorí bí ìwọ̀fà àdáwójọ yá, ẹjọ́ gbéra yín lẹ́yìn, ẹjọ́ lọ síbẹ̀. Ò ní làákàyè o, ọgbọ́n o, kò sí làákàyè kankan fún ẹ bó ti wù tí mo. O mú lẹ́yìn lọ sọ́dọ̀ rẹ tiẹ̀, aṣòṣì mámọ̀ méjì. Ẹ kó ẹnu kó wájú mi jàre, ẹ kó bóyá ń ṣe yín lọ. O tún lọ ọjọ́ mi kó tún mú lẹ́yìn.
Ẹ má bínú, màámi.
Ẹ bẹ rí yín. Wọ́n ní ìbájọ́ ni àbáyọ. Kò bójú kò mọ́ra bí oníkiní ńlá.
Màámi, ibi tí èmi àti bọ̀dà Dọlápọ̀ lọ fún iṣẹ́ tí mo sọ fún yín, wọ́n ti gbà mí bẹ́ẹ̀.
Ìwọ àti Dọlápọ̀ lẹ́jọ́ lọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n gbà yín àbí wọ́n gba ìwọ? Wọ́n gba ẹ̀yin méjèèjì àbí?
Rárá o, wọ́n gba èmi nìkan.
Wọ́n gba Dọlápọ̀ ní kí náà ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní òtẹ́ yẹn, kíṣìnà ti nídìí èèyàn. Wọn ò tí nídìí èèyàn ní bar or reception.
Ọkùnrin ò lè ṣiṣẹ́ ní kíchìn. Ṣé Dọlápọ̀ ò sọ fún wọn pé òun mọ̀ náà dání?
Màámi, mi ò mọ̀.
Àti pé gan-an wọ́n gbà wọ sí kíchìn lóòótẹ́, ó dẹ̀ gbarú iṣẹ́ yẹn. Dúró, ṣó o fẹ́ ẹ gbà mí, ó ti yé mi, ó ṣẹ̀fẹ́ mú iṣẹ́ aṣẹ́wó lójú páálí àbí? Ó fẹ́ yan òwò nàbì láàyò nínú ilé tèmi. Ìwọ fẹ́ lọ máa ṣiṣẹ́ lóòótẹ́. Ìwọ náà mọ irú ìyá tó ní o mọ̀ pé mi ò ní gbà á kó lọ máa ṣiṣẹ́ lóòótẹ́. Ọmọ rẹ̀ wo ló wà nù ọmọ ọ̀bọ̀n o? Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lóòótẹ́ yẹn mélòó ètò dánú wọn ò wọ́pọ̀. Inú òtẹ́ kí ló fún ọ l'assurance pé wọ́n ní máa rún ẹ mọ́nú kíṣìn tí wọ́n fẹ́ gbà ẹ̀ sí?
Mọ́mì,
Ò lọ, kò sáyè.
Èdè jóná o.
Sórí nígbà tí Dọlápọ̀ bá kọ́kọ́ rí iṣẹ́ nínú ilé tó gba Dọlápọ̀ síbi iṣẹ́, tó rí iṣẹ́, tó mówó wálé, tọkàn wá ti ń balẹ̀, ìwọ wá lè ronú iṣẹ́ ńgbà yẹn o. Bọ̀ láì tí ì ríṣẹ́ Dọlápọ̀, má dream ẹ o.
Màámi, kí má ṣiṣẹ́.
Until tí Dọlápọ̀ bá tó ríṣẹ́.
Mọ́mì, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, màámi.
Kí ni?
Irọ́.
Máa ṣiṣẹ́ o.
Kó lọ máa ṣiṣẹ́ lóòótẹ́, kó gbóyún ẹ̀sìn wálé wá bá mi. Rárá o, kò sáyè ni mo sọ, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ o, kò sí ọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, má tún sọ nǹkan kan mọ́.
Tó fẹ́yìn àgbàlagbà, ayé anamọ́náyé, anàgbàlagbà ságìlọ̀gìlọ̀ ní tí wọ́n ń pè láyé lórí. Wò mí, àwọn aláìmọ̀kànmọ̀kàn wọ́n máa ń sọ̀rọ̀ dídìrín kan. Wọ́n ní bí Ọlọ́run bá ti fọ̀tẹ́ ẹni hàn yàn, kò lè pààyàn mọ́. Wọ́n ń sinmi orí wọn ti dàrú. Elédùmarè ọ̀fọ̀ téèyàn hàn yàn báyìí, téèyàn bá jókòó tẹ̀tẹ̀rẹ̀ yọ pààyàn dànù tí nǹkan kan ò ní tẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀. Yà á dúpẹ́ àti mọ̀tá rẹ̀ báyìí, á wà bẹ̀rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni bí n bá parí iṣẹ́ ìfún ọ tán, mo fi Elédùmarè mo fi búra, nǹkan ò ní sẹ́mi gbogbo ẹni bá rú sí ọ. Gàgà báyìí la gbọ́ kó aró, òjijì la gbọ́ kó àfọ̀n, òjijì lẹ́nu òun kú dànù fáwọn tó ní. Fọkàn rẹ balẹ̀, iṣẹ́ ni wọ́n bọ̀ sí.
Ẹ ṣé bàbá.
Fi ọkàn balẹ̀, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ tí ẹ ní sí mi, tí ẹ dẹ̀ ní sí gbogbo ẹbí wa.
Kò tọ́pẹ́.
In fact, ìdùnnú ló jẹ́ fún mi pé a lè nírú yín nínú ẹbí wa. Torí ibo ni mo fẹ́ máa sáré káàkiri báyìí? Mo lè débẹ̀ tán kán máa dà mí láàmú. Àmọ́ tó wà nílẹ̀ yìí, nǹkan yín ni. Ọmọ yín ni mí, ọmọ yín lòun náà. Òun ló ṣe easy fún wa báyìí. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ìwọ náà má wàá jìnnà sí àyè o.
Náà mi ní jìnnà.
Ọ̀sáré tó wà nílẹ̀ yìí.
Bàbá, ẹ ṣé gan. Obi, I'm scared.
No, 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 you are okay now, you are okay.
Ẹ wọ́n scared kankan. Fi scared ilẹ̀ fáwọn tó ní.
Ajé wá mi rí o, filẹ̀ mi ṣe ibùgbé. Sweet life if money dey, owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ajé wá mi rí o, filẹ̀ mi ṣe ibùgbé. Sweet life if money dey, owó ni mò ń wá ká. Àlùbáríkà, àlùbáríkà, gbogbo ohun tí mo bá ṣe àlùbáríkà, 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 iṣẹ́ ọwọ́ mi àlùbáríkà, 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 gbogbo ohun tí mo bá ṣe àlùbáríkà, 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 iṣẹ́ ọwọ́ mi àlùbáríkà. Jẹ́ ká jẹ́ wọlé o, owó wọlé o, ká jẹ́ wọlé o, make money plenty. Ìrètí ń bẹ fún kìtà gbé lórí. Mo ṣì máa wù as I dey work I dey pray.
Bàbá ọkọ, ẹ jọ̀ọ́, bọ́dá mi, ẹ ṣàánú mi. Tí bá ṣe ìyẹn sọ fún mi, má bẹ̀bẹ̀. Iṣẹ́ ibẹ̀ ṣe ń wò mí, ọmọ jẹ́jẹ́ ni mi o. Tẹ́ bá bomi sí mi lẹ́nu, ibi tẹ́ bá fi sínú ọ̀lẹ́ tí máa bá a. Ẹ jọ̀ọ́, torí o, kí ni mo ṣe?
My dear, you dey make noise o. I swear you dey make noise.
Ilẹ̀ ó máa jẹ gbájú sí.
Shh, just hold on.
Bàbá àgbàlagbà. Bàbá ńlá.
Ṣó ń cooperate àbó ń ṣe ẹlẹ́yà?
Ó ń ṣe méjèèjì, orí àpé.
Orí àtó pé ń sìn. Fóònù ẹ̀dà, ṣe ti gba fóònù ẹ̀?
Boss, mo ti gba fóònù ẹ̀.
Ó ti wà ó good. Mo fún kó hàn lọ́kẹ̀. Ó yẹ sí wo bí awẹ́lẹ́wà. Tó bá fẹ́ kí awẹ́lẹ́wà yẹn kó di awẹ́ sórí burúkú, pé bá ń jí fún mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Wo bí báyìí.
Sá.
Gbà kó dá iná bàbá ń jí. Boss fẹ́ bàbá ń jí sọ̀rọ̀.
Ó máa waste time.
No, no.
Dá iná máa jà o.
Rárá. Password mi, okay.
Ṣé o rántí ẹ̀ mọ́ ni?
Ó máa jẹ gbájú arántí.
Mo Mo rántí ẹ ṣàánú.
Fún ẹ lórí kó Jákèjì sí fún mi jáde ọ̀jẹ̀.
Yeah. Jọ̀ọ́.
Náà kò ní ẹ sọ kórí ẹ ti sá lọ.
Hello, Banji. Wo àwọn kan wà bí báyìí, ó sọ pé àwọn fẹ́ báyìí sọ̀rọ̀.
Tara wọn.
Keep short. Ẹ ló bá ń jí. Báwo má fọ̀ má fọ̀ má fọ̀ má fọ̀. Ṣe bó ti gbóhùn ìyàwó ẹ̀? Ó lọ́ bóyá ń ṣe ẹlẹ́yà ń bí báyìí. Àwa tá a jù yín lọ́nu ayé, tá a pọ̀ jù yín lọ́nu ayé, àwa la gbé ságodo wa.
James.
Banji the game player, fine boy no pimples. Tó bá fẹ́ ṣorí burúkú mọ́ tilẹ̀ bá mi bí by in the next 2 hours. Tó bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ kí wọ́n ń ṣọ̀ràn yan, tó bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ ni o.
Ṣọ́ra.
O wàá mọ̀ kó tó fẹ́ kó ṣe fún mi. Tó o fẹ́ fò pé àwọn tó gbéyàwó mi, mo fẹ́ gbé wọn yẹ̀ wò. Tí wọ́n ṣé wọ́n gbé dání, èmi fẹ́ kó bá mi kọ́ ọlọ́pàá dání.
100.
Kókó wa
Ẹ no, o ti ń fọ ọmọ ìyàwó ti ń fọ, mo kò fẹ́ kó mọ̀ ní pé àtọlọ́pàá àtọ̀daràn Ọmọ ìyá kan náà, eléyìí ń ṣe pé distant cousin, nuclear family báyìí lájọ wà. Wèrè tó pè níyàwó ẹ̀ ń sìn máa gbé fóònù fún máa send live location sí ẹ, ó dẹ̀ máa expire in the next 2 hours. Tó o bá dé bí in 2 hours, mo fi títóbi Ọlọ́run bá ṣe lẹ́yọ̀ọ́, wọ́n máa kí wọn aago 4 sí ìyàwó ẹ̀ lára. Tó bá dé ti fi lè dùn gbẹ̀ oṣù èmi tí mo lè pàyàwó ẹ̀ ìwọ́gbọ̀ ẹ̀mí ẹ̀ ó bí ti gan lọ́dọ̀ ni.
Ó kéré gan lọ.
Ó ti kí ló ń ṣe ẹ́ máa nà ọkùnrin ní ẹ̀ náà débi in 2 hours tó wà fẹ́ ṣe ẹlẹ́yà ó ti gbọ́.
Ayé mi ti bàjẹ́ o.
Boss.
Ẹgbẹ́ fún kó hàn lọ́ọ̀kì WhatsApp kó send live location sí Banji. Wo bí my dear, send live location sí bọ̀bọ̀ ẹ̀, live location tó máa expire in the next 2 hours péré. Tí Banji ò bá ti lọ débi in 2 hours, ah, màámi Tọ́pẹ́ Àlàbí akọ remix a ò fẹ́ kó lọ fún ènìyàn.
Ajé.
Mú fóònù ẹ̀ kó hàn lọ́ọ̀kì WhatsApp kẹ́ send live location sí Banji.
Ee, corporate.
Ohun ojú rí ẹnu sọ.
Wàá unlock
Ohun ayédà èmi ò mọ̀.
Padà fóònù ṣé ti yẹ.
Ohun ojú rí ẹnu sọ.
Bí lè ṣe ń dán.
Ohun ayédà èmi ò mọ̀. Kẹsàn-án sókè nígbà ìgbà. Ibi pẹlẹbẹ ló máa
Ẹni tó máa ṣàánú ẹ̀ ń bọ̀.
Come back around. Ohun tó yẹ òun yọ lọ́rùn. Káyé ẹ̀mí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ má nù bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá. I'm begging you in God's name. Mo fi orúkọ Jésù Kristi ọba tó dá ayé àti òun ọ̀run mo fi bẹ̀ yín. Ẹ má nà bọ̀ sí mi sá, ó gbogbo tẹ́ ní kí n ṣe ni mò ń ṣe. Ẹ wo ẹfọ ìfowókọ̀ mi, mi ò mú fóònù kan débi báyìí, fóònù mi wà ní mọ́tò, mo dẹ̀ park síbi tó jìnnà, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé mò ń bọ̀ mi báyìí. Ṣé rí ìyàwó mi tẹ́ wo yìí, mo nífẹ̀ẹ́ gan, kò dé ná pé ní small thing báyìí wọ́n máa dórí ẹ̀ fake.
Mr. Man, Mr. White, why you dey make noise now? You never hear say too much talk no dey full basket. You be man now. Why you dey make noise?
Na my woman.
Shh. Guy, guy, you know say you handsome gan. Ṣáà farabalẹ̀. Tí boss bá ti dé, ó máa yí ẹ.
Sir, ẹ má nà bọ̀ yẹn sí mi sir. Ara ẹ má gbà, ẹ má gbà sir, ẹ má gbà, ẹ má gbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir.
Alpha.
Ẹ sọ ẹ pẹ́ ẹ sir.
Kọjú sẹ́yìn.
Ṣọ́ọ̀pá action fèlè tó ń gbọ̀n báyìí
ni. Sir, ẹ má yẹ kí n wojú wọn sir.
Òtútù mú ni.
Ẹ sà, ìyàwó mi rí mi nǹkan ẹ ṣáà mo ti bẹ̀rù.
Ọ̀gá, gbójú sókè.
Gbójú sókè, wá ṣe gbójú sókè.
Ṣé wà ní gbójú sókè ni?
Fọ́yàwó ẹ̀kọ́.
Ẹ má yẹ bẹ́ẹ̀ sà, ẹ má yẹ bẹ́ẹ̀ sà, ẹ má yẹ bẹ́ẹ̀ sà. I'm very, very, very sorry.
Ọ̀gá mánà kò ṣàgí.
Irish.
Banji.
Irish. Ta ni ó fẹ́ pa mí?
Kò wà professional kí mi ṣe máa sọ ẹni tó gbéṣẹ́ fún mi. Don't you think so?
Irish, mi ò bẹ́ẹ̀. Ẹ but mo ní ìdá tí mi tó fẹ́ pa mí. Ẹ ṣọkùnrin ni, ṣóbìnrin ni, ṣọmọdé ni, ṣàgbà ni, ṣọ̀dọ́ ni, so that máa lè mọ ibi tí mo máa sá sí, máa mọ ibi tí mo fẹ́ dúró sí, máa mọ ibi tí mo fẹ́ bẹ̀. Ẹ̀bẹ̀ ni ẹ̀bẹ̀ à ń bòṣìkà. Kò sí nìyẹn fún mi. Tó yẹ pé kí n bẹ níyẹn ni máa bẹ̀, kó yẹ pé kí n wá bí mi máa avoid ẹni yẹn ni, kí n avoid ẹ̀. What are friends for?
Obi, èmi mọ̀ nǹkan tó dà wá tẹni ẹ̀ pọ̀, àmọ́ obìnrin ni. Kódà ó lóyún sínú.
Obìnrin?
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ lóyún.
Ó lóyún sínú. Jọ, ó dàbí ẹni pé ẹni yẹn fẹ́ nídìí báyìí.
Bánjí máa mọ̀dí, ó nídìí.
Nọ́mbà rẹ̀.
Kí ló kọ ẹ̀?
Bánjí ló ń jẹ́.
Bánjí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ clean job. I want you to tail him, trail him, get everything about him. Mi ì fẹ́ traces rárá.
Ó ti ring. Àrídájú ti wà wípé tí Bánjí ti bàjẹ́. Bó ṣe ring yẹn, àá máa lè trace ẹ̀. Iṣẹ́ dẹ̀ máa ṣe kí ni? Done and dusted. Pápá ayé Bánjí ti bàjẹ́.
Ẹ wá jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ yìí within 4 days kí n ti gbọ́ pé ó ti lọ.
4 days kẹ̀? Ọlọ́run má jẹ́ kí mo fẹ́ 4 days ṣe. 3 days. 3 days yẹn bá papọ̀ lọ fi iṣẹ́ yẹn ṣe sìmẹ̀sìmẹ̀ gan ni sharp sharp. Bánjí kẹ̀. Láàrin 3 days Bánjí ò lè jí mọ́.
No be ṣe kinní o, ikú dóró ni fún Bánjí, àmọ́ kankan wá ni o. Èmi ò ṣe oní pàṣẹ pàṣẹ mọ́ o, 100% lẹ́ẹ̀kan náà ni o.
Kí ló ṣẹlẹ̀? Ó ní bá ṣe ń ṣe tẹ́lẹ̀.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tuntun la wà yìí, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀, bá ṣe ń ṣe nìyẹn sí.
Yes.
Ẹgbẹ́ mo ṣe wáyé, mi ò bá wọn sínú ẹgbẹ́ pa lọ parí iṣẹ́ wa ń wá balance, wọ́n lọ ń trace, wọ́n lọ ń mú wa, kò sí yẹn mọ́. 100% tó bá tẹ́yìn lọ́rùn ká move on, tí ó bá tẹ́yìn lọ́rùn ká ṣe kí ni ká pààrọ̀ lọ.
Ah, no, no, no,
You go do àbí you no go do?
Ẹ move on.
Ọlọ́run sẹ́.
Kẹ́ tó dé ọ́fíìsì ẹ máa ti rówó.
Ẹ ṣe báyìí, mo kíra mi kú oríire.
Ah, mo kíra mi kú oríire.
Iṣẹ́ yín ti pé, ó ti done, ẹ jẹ́ tiẹ̀. Ọlọ́run lẹ́yìn nìkan máa pàdé mọ́. Ó yá.
Àlàyé mi.
Gbéra.
Ajé.
Ǹjọ́.
Bánjí, mi ò bá ní kó bá mi kí àwọn èèyàn lọ́rùn, àmọ́ ìyá mi ṣì wà láyé, bàbá mi náà ṣì wà láyé. Àmọ́ àwọn ọ̀tá mi tó bá bá ń bẹ̀, bá mi sọ fún wọn wípé èmi ṣì wà láyé o, mo dúró digbídigbí, mo dẹ̀ ń jayé mi lọ. Ó dìgbà.
Kí ni ẹ?
God!
Kí ni ẹ?
Àyìnkẹ́.
Èmi ò mọ orúkọ ẹ̀, client tèmi ni.
Irish, oyún tó wà nínú Àyìnkẹ́ yẹn, èmi ni mo lóyún. I'm the father of the child. I'm responsible for it. It's my biological child.
Bus stop tèmi ń lọ nìyẹn. It's my biological, it's my kí dialogue yẹn ṣó fit situation ayé woman yẹn? Ṣé ìyàwó lè tiẹ̀ ni? Wo bí ṣọ́ lè ṣe fún ẹ kí wọ́n gbà?
Òun wá bá mi.
Má ní ìdí wọ́n máa helper má ìwọ fàwíjàre lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé ó máa ní láti rìn jìnnà. Àlọ́ lámilámi là ń rí ẹnìkan bá bọ̀ nǹkan tá a fẹ́ fi a fẹ́ ṣe real life illustration ẹ̀ gangan ni. Ọmọ ìyá wo bí five states, seven states, ó lè lọ sílẹ̀ Haúsá kó lọ di Usman Dan Fodio síbẹ̀. Tí ó máa bá lọ gbọ́ tó lọ fetí kọ wípé bí àwọn ṣe wà láyé àbọ́jọ́ kan ó gùn ẹ̀, ó lọ́ ṣe tap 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 lórí TikTok, ó lọ rí ẹ, kò sọmọ kò sí tọ̀rẹ́ ń bẹ́ o, ikú dóró ni o. Ọmọ ìyá, ṣọ́ra fọ́fà, ọ̀fà ń fò kiri o. Tó bá ṣe é ní ọfà báyìí lẹ́yìn ọfà kí sí ẹ nìyẹn.
Irish.
Ẹ̀yin boys, movement.
Irish.
Bánjí, ṣọ́ra fọ́fà o.
Ẹ ṣe gan sir.
Ohun ojú rí ẹnu sọ.
Irish.
Ohun ayédà èmi ò mọ̀.
Àyìnkẹ́.
Ohun ojú rí ẹnu sọ. Ohun ayédà èmi ò mọ̀. Kẹsànán sókè nígbà ìgbà. Ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. What goes around come back around. Ohun tó yẹ ó yọ lọ́rùn.
Ẹ káàsán, àǹtí.
Ẹ káàsán.
Yes, room wo lẹ fẹ́? A ní deluxe, a ní standard.
Eh, ṣé Bánjí wà around?
Oh, my bad. Ẹ má bínú. Ẹ wọ condition yìí ni ò jẹ́ kí n rántí ojú yín dáadáa mọ́. Ẹ má bínú. No, wọn ì tí ì débi lẹ́yìn.
Ah, okay. Ọ̀dà ẹ fún mi ní standard kan.
Okay, ma.
Tí Bánjí bá dẹ̀ ti dé, ẹ sọ yàrá tí mo wà fún un.
No worry, no problem. Yes, ma. Ẹ take care.
Ẹ wọ ẹ wọ láṣẹ.
Bánjí, kí ló ń kọ́ mi fún? But ó ti ń sọ̀tì mi náà, kí ló wá ń pè mí fún sìn? Wẹ́ jẹ́ kí n pick call ẹ kí n mọ̀ nǹkan tó fẹ́ sọ. Hello?
Ẹ káàsán ma. Ẹ má end call, ẹ káàsán. Yes, ẹ káàsán, ẹ káàsán. Ẹ mo mọ̀ pé yín pé mo ọ̀rọ̀ tẹ sọ́njọ́ yẹn, àwọn vital points kan wà ńbẹ̀. So wọ́n rí pé kémi àti yín kí ká jọ ríra.
Ó fẹ́ rí mi?
I will be able to explain myself better.
Jọ, kí ló fẹ́ rí mi fún?
Pé mo fẹ́ wá bá yín Mo fẹ́ jẹ́ kí èmi àti yín ríra wa. Ó wà very very important lórí ọ̀rọ̀ tẹ́ sọ náà ni.
Ẹ̀ẹ́n, mo ti gbọ́. Mo máa try kí n create time fún ẹ, máa rí ẹ.
Okay ma. Mama expect call àti address ibi tí.
Okay, ó dàbọ̀.
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí ẹ jọ̀ọ́, ẹ ma.
Banji pè mí. Hey, Banji, mama heart funny. Kò mà ní funny tó bá lọ play smart pẹ̀lú mi, Ọlọ́run kò ní funny rárá.
Ayédà èmi ò mọ̀.
Banji ń pè mí.
Ohun ojú rí ẹnu sọ.
Ó fọ́ ní ṣá.
Ohun ayédà èmi ò mọ̀. Kẹsànán sókè nígbà ìgbà. Ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. What goes around come back around. Ohun tó yẹ òun yọ lọ́rùn. Káyé ẹ̀mí o. Káyé ẹ̀mí o. Káyé ẹ̀mí o. Káyé ẹ̀mí o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró sí ibà. Ṣe rí àwọn kan wọ́n lépa ẹ̀mí mi ni. Wọ́n fẹ́ gbà ẹ̀, wọ́n fẹ́ gbẹ̀mí mi lójijì. Mi mọ̀ nǹkan tí mo ṣe, òun mo ṣe ní ìdí láti máa disguise kiri. Ẹ pé.
Mr. Banji.
Yes.
Ẹ pè mí, mo jẹ yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ rán àwọn agbanipa kan wá pa mí ni?
Ah, no, no, ma. Ah, why would I do that?
It's possible.
No, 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 kí ló fẹ́ jẹ́ gé mi? Àánú bẹ́ẹ̀ ṣe wáyé ayé àánú lè jẹ́ sí mi. Ebi fò kò tètè yé mi nì. Gbogbo ìgbà tí mò ń ṣòṣì jọ yẹn, tí mò ń pariwo, tí mò ń ṣe constitute nuisance, kò yé mi ní. But àmọ́ sí ó ti yé mi. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ̀mí mi ò save o. Àwọn kan bá wọn gbìyànjú, wọn wọ́n náà, wọ́n fẹ́ pa mí, wọ́n set me up, wọ́n fẹ́. So mo wá wí pé kó tó attack mi, kémi náà ètè sọ nǹkan tó wà nínú mi, kí ètè sọ síta. Kí n tú ẹjọ́ káyé bá wa gbà. Ṣé ẹ mà ní ọ̀rọ̀ yẹn tẹ́ ẹ sọ̀rọ̀ kan pé ṣé mo mọ Àyìnkẹ́, mo mọ Àyìnkẹ́ dáadáa.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mú Àyìnkẹ́.
Mo mọ Àyìnkẹ́. Ẹ but Àyìnkẹ́ fẹ́ pa mí o.
Okay. Àyìnkẹ́ fẹ́ pa yín.
Àyìnkẹ́ fẹ́ pa mí, ó fẹ́ gbẹ̀mí mi, ó fẹ́ make sure pé mo ń pa mí dànù ni.
Like, I don't understand. Àyìnkẹ́ fẹ́ pa yín. Ẹ jọ̀ọ́, kí ló kàn mí bẹ́ẹ̀? Kí ló fi kàn mí? Ṣe bọ́rọ̀ yín ni? Ṣe bọ́ọ̀lùkùn yín ni? Ẹjọ́ ṣe wọlé wọ́ọ̀dẹ ní. So, kí ni business mi pẹ̀lú yẹn?
Bẹ́ẹ̀ ni mà. Ṣé rí Àyìnkẹ́ tẹ́ ń wò yẹn? Mo rò pé ó nífẹ̀ẹ́ mi láti inú ọkàn mi. Mo rò pé ó nífẹ̀ẹ́ mi gangan ni. Èmi nífẹ̀ẹ́ ni. Mo nífẹ̀ẹ́ ní àtinú ọkàn mi wá. Èmi ò mọ̀ pé ìfẹ́ tó ní sí mi ìfẹ́ tàn ni.
Ìfẹ́ tán.
Ìfẹ́ tàn ni.
Ẹ tiẹ̀ dúró ná. Níbo lẹ ti múra gan?
Ah, mo ti mọ Àyìnkẹ́ ní ọjọ́ tó ṣe díẹ̀ sẹ́yìn. Oh, are you serious at all?
Àyìnkẹ́, you look so beautiful and stunning.
Thank you.
Àmọ́ ó ṣẹyẹ o.
Lọ́nà o.
Kò má tiẹ̀ sọ wípé o fẹ́ wá mi, àbò fẹ́ béèrè mi, àbò fẹ́ mọ ibi tí mo wà. O kò gbàgbé mi ò dé lọ wed. Ṣé ó jẹ́ kó rí bẹ́ẹ̀?
Ibo ni mo fẹ́ wá ẹ lọ? Láti ìgbà wo?
Láti ẹ̀ṣẹ̀ make attempt.
Aṣáde tí wàá ríra wa báyìí.
Àwọn Àyìnkẹ́, àwọn nǹkan kan wà tí ó ń bá fún mi díẹ̀ bákan.
Kí ni ẹ?
Bá ṣe ń bọ́ ń bí báyìí, mo rí pé o ò tiẹ̀ wà bothered, o ò kí ẹ̀. Bá ṣe ń bọ̀ ní hòtẹ́ẹ̀lì yìí, ò fi pé àkọ́kọ́ sọ́wọ́ àwọn ẹbí ọkọ ẹ̀, àbọ̀rẹ́ ọkọ ẹ̀, àbọ̀pẹ́ kọ̀ jáde láti kọ́nà kan. Wọ́n máa bí ẹ pé kí nìkan tó ń ṣe lóòótọ́ pẹ̀lú ọkùnrin àbí.
Ìyẹn ò ní lè ṣẹlẹ̀.
Why?
Torí ẹ̀ ni mo ṣe wá sí ibà. Mo sá fún tó ló ń pe bíbà. Kò sí bí mo ṣe lè pàdé kankan ni wọ́n bí.
Mo sá fún ẹ tán.
Nǹkan táwọn náà bá wá sí bíbà gan-an máa ń sọ. Ní bíbà.
Ó ti wá di kọ̀rọ̀ ọjọ́ tó wáyé.
Ọlábánjí. There's something else I called you for.
And what's that?
I want you to get me pregnant.
Ọkọ ẹ̀ ńkọ́?
It's a long story. Forget about my husband. Ṣorí, nǹkan tó fẹ́ ṣe yìí, ò ní ṣe lásán. I'll compensate you. Big time.
Dó gbogbo májẹ̀mú tí tó gbogbo ìlérí tó ṣe, gbogbo ẹ̀ ló mú ṣẹ. Ìgbà tó lóyún tán ni orin yí padà.
Ẹ́! Ìwọ ló fún Àyìnkẹ́ lóyún.
Èmi ni mo lóyún, èmi ni Ọlọ́run jogún ọmọ yẹn fún.
Ah! Nǹkan bẹ.
Èmi ni.
Mo gbé fún yín o.
Èmi ni mo lóyún. I'm the father of the child.
Wow!
Tẹ́ bá ṣe DNA test, nǹkan tó bá bí, ó máa rí pé ọmọ yẹn mú ẹ̀jẹ̀ mi.
Ẹ tún sọ̀rọ̀.
Inú mò ń ṣe láti Ẹ má bínú ma.
Ẹ tún lẹ́nu àti sọ̀rọ̀.
Ẹ má bínú. Ṣe rí nǹkan tó wà níbẹ̀ ni pé now Àyìnkẹ́ fẹ́ pa mí. Kó tó dípò Àyìnkẹ́ máa pa mí bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò ná mi ò nẹ́mi gbogbo nǹkan báyìí. Kó tó dípò Àyìnkẹ́ máa pa mí, mo fẹ́ rojú ara mi fáráyé. Ẹ gbé máìkì wá kí n gbẹ́nu sí i. Ẹ mú mi lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Ẹni ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ.
Ẹ fẹ́ lọ gbẹ́nu sí Wow!
Mi mind kí n gbẹ́nu sí máìkì. Torí tí ọmọ Nàìjíríà bá ti bá wa dá sí, àbúṣebùṣe ni. Kó tó dípò Àyìnkẹ́ máa pa mí, mi ìdè mi ó ti ẹ̀ bọ̀, ó ti ń rò pé òun fẹ́ pa mí, ẹ̀yin dẹ̀ ní àánú mi, ẹ kò mú mi sọ́dọ̀ ẹ̀gbọ́n yín.
Ẹ mọ̀ nǹkan.
Kí n sọ̀kan tó wá pùn, kí ó dẹ̀ bá wa ṣẹ́tù ẹ̀, kí ó dẹ̀ máa gbọ́mọ fún mi àbí ọmọ ní mi mọ̀ ẹ́ ní.
Mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Bọ́dà Banji àbí Mr. Banji?
Ẹ bọ́ Olúwa Banji Adénẹ́kàn.
Olúwa Banji.
Ìfadénẹ́kàn yẹn sí bí wọ́n tẹ bá ní ìdí
Ẹ ṣì ń lẹ́nu sọ̀rọ̀. A máa mọ̀ nǹkan tá a máa ṣe sí i. Ṣẹ gbọ́. Ìrìn wá ṣìkun ẹ̀kan.
Okay, ma.
Mo máa kọ́ yín.
Ẹ rọ mà, ẹ kú jọ́ mẹ́ta mà.
Ẹ káàsán. Jọ pé ọ̀gá ẹ̀ síta fún mi. Pé ọ̀gá ẹ̀ síta fún mi.
Wọ́n bí wáyé tó ṣe ń ṣe bí ẹni po gọ̀ báyìí. Ṣokò déédéé gọ̀ ni.
Ṣé jà ni? Mo kàn ń kí wọn ni, ẹ má bínú.
Jẹ́nu ẹ dákẹ́ jàre, simple thing pọ̀ gẹ́ẹ̀ síta, ó ti jẹun tó fẹ́ jọ.
Namaste.
Èmi ló sọ namaste fún.
I'm so sorry.
Ẹ wo ètò ẹgbẹ́ fi gbọ́n abẹ́ yóò wà. Ó ti jẹun tó fẹ́ jọ.
Ó bó ṣe rí,
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Àwọn ọmọ òṣèré tó bá ti fi wọ́n sí di ọjà báyìí, obìnrin rẹ gbẹ́ wọn.
Bó ṣe gbẹ ni, ó kàn gbẹ.
Ó nídìí gígan, ó ti jẹun tó fẹ́. Talk of the devil. Wọ́n ó surprise ẹ. Èmi náà ni.
Like she was surprised.
Èmi ni.
Ó yà ẹ́ lẹ́nu àbí? Ó ṣọ́ọ̀kì ẹ bákan. Ó rí àwa méjì papọ̀ àbí? Wẹ́rẹ́ ni. Wẹ́rẹ́ ni iṣẹ́ Olúwa. Wo bí mo ṣe mú ìwọ àti ìyá ọkọ ẹ ṣíkú ṣíkú sí mi lọ́wọ́ báyìí. Jọ̀ọ́ Àyìnkẹ́, irú àṣírí wo ní ìbá wà láàrin ìwọ àti ìyá ọkọ ẹ Fi rò wípé kẹ́ pààyàn òní priority yín. Why? Eh? I'm asking you.
Ẹ kò ní ìdí kẹ́ bí wọn. I'm so disappointed in you. Tí wọ́n bá ń sọ̀rọ̀, tí wọ́n ń dárúkọ obìnrin, ṣó jẹ́ kó máa jáde. I cursed the day I met you. Òótọ́ ni mo nífẹ̀ẹ́ from the depth of my heart. You mean so much to me. Ó rí pé tówó tó ń fẹ́ fún mi ni mo ṣe gbàgbé àti ṣe kó tó ń fẹ́ ṣe. No, it is because I want to make you happy. Mo fẹ́ kó enjoy nǹkan tó máa ń pè ní èèyàn bímọ, motherhood. Ìwọ wá ní kó máa kọ́ pa èmi, òun rí pa èmi mi kiri. So to what gain? What's your benefit? Ìwà àṣìgbé ìyàwó, ọkọ kan dẹ̀ gbé wọ̀ yóò sọ pé òun gbéyàwó, apààyàn, adójútì ni ọmọ tó dẹ̀ fẹ́ bí. Ah, oh my goodness, oh my goodness.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ìdí tó fi ń pè mí ní ikú òmòlà máa jẹ́ kó mọ̀.
Tó bá jẹ́ pé o ti ń ṣe tipẹ́, o ti ń pààyàn tipẹ́, o mọ̀ nípa kó máa pààyàn, ìkan yóò máa ṣe tó ní ṣe mí mọ́ tí tó dẹ̀ fẹ́ ṣe tó bá jáwọ́ náà rò mí, ẹ̀mí àbọ̀ sí.
Madam, iṣẹ́ wa òkè, ṣé kí n pe 911 kan tó lọ? Mo rí bó ṣe pariwo yẹ, mo wò pé. Ma.
Ẹ ló máa mi. Wàhálà ti wà o. Ikú òmùlà àti Bánjí ṣẹ̀ṣẹ̀ kúrò nínú ṣọ́ọ̀bù mi báyìí. Bíbí náà ṣe rí nìyẹn o. Ẹ wo ikú òmùlà ń lérí báyìí, ó sọ wípé òun ò ní dẹ́yìn lẹ́yìn àwa méjèèjì ohun tí àṣírí àwa méjèèjì bá tú. Ah, èmi náà káàkiri mi jẹ́.
Ikú òmọ̀lá ikú tí ẹ̀sìn tí òun fi rẹ̀ pè àtọ́ àti Bánjí wọ́n gbà, èmi mo sọ bẹ́ẹ̀ fún un. Jẹ́ ń ṣetán pẹ̀lú oúnjẹ ọmọ mi náà ẹ gbà. Ah! Yẹ! Mo kú ọ! Ẹ! Yẹ! Ah! Ojú ta ni ọ! Yẹ! Ah! Mi ò ríran mọ́ ọ! Mo kú ọ! Mi ríran mọ́! Mi ríran mọ́! Mi ríran mọ́!
Every now and then náà ni màá máa sọ fún ẹ. Gbogbo ìgbà la máa ń complain, ìwọ nìkan yìí náà ni. Kí ló dé? What's your problem?
I'm very sorry.
Nǹkan tá a bá sọ lánàá náà la tún máa repeat lẹ́nu.
I'm sorry, sir.
Ìwọ nìkan ló máa ń complain every now and then, ìwọ nìkan ni. So tó bá di ọ̀la tó bá fi lè sọ fún mi wípé o pẹ́ dé. Ha!
It won't happen, sir.
Wọ́n bá sọ fún mi wípé o kò pẹ́ dé lásán tí wọ́n pè mí.
Kò ní ṣẹlẹ̀, sir. I'm very sorry, sir.
I'm very sorry, sir. Náà ló máa sọ. I'm very sorry, sir. Náà ló máa sọ.
It won't happen again.
Okay. Hello. Yes. Ìyàwó mi ni. That's my wife. What? Kí ló ṣe? Kí ló ṣe? Ah!
Kí ló ṣẹlẹ̀, ọ̀gá? What happened, sir?
Hospital ló wà báyìí.
Ah. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Briefcase da.
Ah, mi ì gbé briefcase, ọ̀gá.
Briefcase dájà rẹ̀.
Ọ̀gá, ọwọ́ yín ni briefcase wà nísinsìnyí.
Ọwọ́ mi wo ni briefcase wà? Jẹ̀bẹ́ mi àti ẹ̀lájọ́ wà bí ibo ni briefcase wà?
Ọ̀gá, ẹ̀ gbé briefcase fún mi. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? What happened?
Briefcase náà dà sẹ́.
Kí ló ṣe máa ọ̀gá mi ì gbé briefcase sí briefcase. Ọ̀gá, ọwọ́ yín ni briefcase wà nísinsìnyí.
Ibo wọn ló wà lọ?
Briefcase.
Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, briefcase.
Madam.
Ìyàwó mi.
Ibo ló gbé briefcase?
Ọ̀gá mi bọ̀ yìí.
Mi gbé briefcase, ọ̀gá. Ọ̀gá mi gbé, ọ̀gá mi gbé briefcase. Briefcase ìjọba briefcase. Ibi bẹ̀rẹ̀ ìgbà yẹn láti sọ̀rọ̀ tẹ̀sí sí nísinsìnyí.
Ìyàwó mi briefcase, ìyàwó mi briefcase. Ó tún rí briefcase.
Dọlápọ̀, o ti jèwọ́ ajé, ajé sì ti kọ̀yìn sí ọ. Látòní lọ, o ò tún rí tajé ṣe mọ́.
Ah, mo kú o. Yéè, ẹ gbà mí o.
Orí mi o. Ganiu, Ganiu o, Ganiu o.
Grandma.
Ganiu.
Grandma.
Ganiu ìwọ́dà. Ìwọ́dà.
Èmi rè, èmi rè.
Ìwọ́dà bá mú fóònù mi.
Fóònù yín.
Fóònù mi.
Ẹ tì mí mú débẹ̀ ẹ ṣe ẹ kájọ débẹ̀.
Fóònù.
Kí ló ṣe yín?
Mo kú. Bá mú fóònù, bá mú fóònù mi. Fóònù mi.
Fóònù. Ẹ gbà.
Bá pè é. Bá ń pa Awóyinfa. Awóyinfa, Awóyinfa.
Ẹ yẹ fi kóòdù sí.
Ọ̀gá bá ń pa Awóyinfa.
Ẹ ṣe sùúrù. Ẹ mọ rárá.
Mo kú.
Ilé ẹ̀kọ́. Ẹ ní sùúrù, ó dà pé ìka lábẹ́ ló máa jẹ́ o, ìka lábẹ́. Ẹ jẹ́ n fi ìka lábẹ́ sí. Ó ga jù wọ́n lọ ló máa wọ́ ẹ kí n ló ga jù wọ́n lọ.
Ayé mi o.
Ó ti ṣí.
Awóyinfa, Awóyinfa, Awóyinfa ni kò bá mi pè. Awóyinfa, Awóyinfa, Awóyinfa. Ṣé o ti rí?
Wọ́n ti gbé. Hello sir.
Ó ti gbé. Bá ń gbé mo ní sọ mo ní kò gbé mi. Awóyinfa, wọ́n ríran mọ́.
Ojú ta ní bẹ̀?
Ìrí nǹkan kan mọ́. Awóyinfa gbà mí, ṣàánú mi.
Àbí kòkò àṣejẹ tí mo gbé fún ọ ti jábọ́?
Ẹ̀yin mọ́mọ́ iṣẹ́ mi.
Ọ jábọ́.
Ìṣẹ́jọ́ mi.
Ọwá lójú rẹ fọ́. Gbogbo ara rẹ ni ó padà fọ́ dànù. Àbí wọn ò kìlọ̀ fún ọ pé ìkòkò àṣejẹ yìí kọ́ ọ bójú tó dáadáa, ìdí rẹ̀ ò gbọ́dọ̀ kanlẹ̀ débi pé yóò fọ́. Ọwá ló fọ́. Ẹ máa bójú tó lọ́hùn ni o. Mọ́ wá bí o. Tó bá wá bí nǹkan mi ò sì ọ, wọ́n fi nǹkan ṣe gbogbo ara rẹ. Mọ́ wá bí kẹ́ ẹ máa bójú tó lé yín lọ́hùn.
Ṣàánú mi, Awóyinfa, Awóyinfa má ṣe báyìí fún mi, ṣàánú mi, gbà mí dákun.
Àwọn èèyàn ẹ ṣe ya ilé tí di báyìí ná. Ìwọ tó dàgbà tó báwọn torí rẹ ò sì pé rárá. Mọ́ wá bí o. Tó bá wá bí wọ́n fi kìíní lọ wò. Mọ́ wà rárá, ẹ jókòó sí ilé yín. Kú ọmọ ẹ.
Gbà mí o. Mo dáràn, mo dáràn.
Wọ́n ní ká máa bọ̀ lọ́sítù. Wọ́n ní ká máa bọ̀ lọ́sítù ni. A ní kí n tún pè. A ní kí ẹ ti ìyá ẹ ti sọ ẹ ti fẹ́ sọ ní ìdààmú mo ṣe dà. Ẹ tó máa fẹ́ mi náà lójú báyìí tó lọ lọ. Ìkẹ́ni ká máa ṣe báyìí. Màá yẹ ojú mi ò gàmẹ́ ti fọ́ mi lójú ṣé kí ní bẹ́ẹ̀ mi. Ta ni kí n pè báyìí?
Agbélédàfà, agbẹ́ńkùlé mọ iye odò tó wù.
Ẹ kárí.
Ẹ dákun, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ má wò mí báyìí. Ẹ má jẹ́ kí tèmi ṣòro ṣe. Igbe kò ṣòro kò ṣòro òun lẹ́ranko ń ké nínú igbó. Ẹ ṣàánú mi torí tọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ wò mí, igbe kò ṣòro kò ṣòro ńlá parọ́ ń ké lóko lóòótọ́. Àmọ́ àwọn àgbà bọ̀ wọ́n ní kò sí ń tọ́ba nínú jẹ́ bí fata dá tí ò lè tutù. Ọ̀rọ̀ ilé tutù. Ètùtù tó wá nílé kò ṣeé wí, bẹ́ẹ̀ ni ò ṣeé rò. Nítorí pé tí n bá sọ, àfàìmọ̀ kí n mọ́ fẹ̀mí mi di. Ṣé ẹ fẹ́ kí n fẹ̀mí mi di gbèsè ayé yín báyìí nísìnyí?
Agbélédàfà, mi ò ní kẹfẹ́ mi yín di. Ọmọ tá à ń wí ọmọ kékeré ni.
Sárúgbó lèmi. Mo ń bí yín ni. Nígbà tẹ́ dé nísinsìnyí, ẹ rí i pé ewu wò mí látòkè délé àbí?
Bóyá kò yé yín dáadáa, ọmọ kékeré, ọmọ kékeré lọmọ tí mò ń sọ yìí.
Ẹ wò mí, ẹ má wò mí. Ẹ dákun, bẹ́ẹ̀ bá lọ́rọ̀ mi tẹ́ bá fẹ́ sọ, àǹfààní wà, ẹ lè sọ. Bó bá ti pé lórí ọ̀rọ̀ yìí náà ni, ẹ dákun, ẹ bá ń jáde. Ẹ bá ń sọ fẹ́ lómi tó wà ń ta kó wọlé wá.
Agbélédàfà, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe.
Àní ẹ jáde síta sẹ́. Ṣé ẹ fẹ́ kí n fi nǹkan míì kún tí ń bẹ lára yín ni?
Kí n máa lọ.
Ìgbà! Àbẹ́fẹ́ kí n fún yín tékèwé ni. Tẹ́ẹ̀dì lé tẹ́lẹ̀ ọmọ nọ́ọ̀sì ẹ̀. Orí yín ọ̀dà láì, ẹ fi ti yín kó bá tèmi. Ní táwọn àgbàlagbà bá ti yọnu sí, ẹbí kì í dáwọ́ lé. Ẹ ǹlẹ́ o.
Ọ̀nkú. Ọ̀nkú.
Èmi tún lọ kú.
Ìgboro ti dàrú o. Ó ti di yam pepper scatter scatter báyìí o.
Scatter scatter bí bò.
Bẹ́ẹ̀ni.
Ayé wo ní scatter? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀dọ̀ Àyìnkẹ́ tẹ́ ní kí n lọ. Mo lọ o. Bí mo dẹ̀ ṣe ń lọ, mo mú boyfriend ẹ̀ dání. Bí mo ṣe débẹ̀, ṣe ni àyà Àyìnkẹ́ ọkọ̀ ṣe gbé báyìí. Ẹ̀rù bà bó ṣe rí wa. Àmọ́ nǹkan tó yà mí lẹ́nu wípé kò pé ta kúrò ń bẹ̀, òun ni ìròyìn kàn mí lára pé Àyìnkẹ́ ní accident. Bẹ́ẹ̀ ni, kò tún tó síbẹ̀ o, ojú màmá ti fọ́. Ọkú bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Àyìnkẹ́ wà ní hospital tó ń rọbí, kò tí ì rọmọ bí o. Bẹ́ẹ̀ ni.
Nǹkan ò ṣe o, ọmọ ọlọ́jà orí gbójó, ọmọ òlépo lé ọkọ jàdí, ọmọ òlẹ́rán lé ọkọ jẹ́rẹ́dún. Dandan ni kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, dandan ni kó rí bẹ́ẹ̀. Ṣé ìwọ mọ̀ pé ẹni bá dérú lérú tọ̀ ni? Ẹyẹ kan bẹ tí wọ́n ń pè lẹ́lùlù, ẹnu ara rẹ̀ báyìí ní fi pe òjò. Tó bá wá pe òjò ọ̀hún tán, orí ara rẹ̀ náà ni ó rọ̀ lé lórí, tíyẹn túmọ̀ sí pé gbogbo téèyàn bá ti fẹ́nu èèyàn fà iná ní padà ṣẹlẹ̀ sí èèyàn. Ń tọ́ wá lórí, ń tọ́ jẹ òun ló yó.
Òkú, ẹ jọ̀ọ́, tá bá ń jà kì í ṣe bí ká kú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ọ̀nkú.
Point of correction. I'm always telling you, don't call me uncle. Wọ́n pè mí lọ́nkú, wọ́n mi sọ uncle. Agbélédàbá ló kọ́ mi, agbẹ́ ìkùlé mọ iye tó wù sàgbọ́n náà mú un lápá. Bàbá pagún yẹyẹ tí ó panijá sì wá kú níwọ̀n níwọ̀n. Wọ́n sọ mí ló kọ tí ìyá mi àti bàbá mi ò sọ mí.
Ẹ wo, bàbá kọ́ lẹ jẹ́ sí mi. Ìdí nìyẹn tí mo fi ń pè yín ní ọ̀nkú. Àmọ́ tẹ́ bá ní kí n má pè yín ní ọ̀nkú mọ́, Dádì Agbélédafánù. Kí la fi?
Agbélédafánù kọ́, agbélédafá.
Ok.
Bí yẹn bá dafánù, yóò forí rẹ̀ kó, yóò forí ọmọ rẹ̀ kó. Wọ́n dafánù.
Ẹ̀hẹ́, mo ti gbọ́, Dádì Agbélédafá.
Ọ̀kárí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Ṣé tí rẹ di ni? Ṣé tí ń dùn ọ ni?
Etí ò dùn mí.
Wọ́n mi, mo sọ fún ọ lẹ́ẹ̀kan, mo ní ẹni dérú lérú tọ̀.
Ẹni dèrú lérú tọ̀.
Ẹ̀rọ àkàrà níbi ẹjọ́ ń jẹ́ ayọ̀.
Alárọ̀ o, ògúlùtù pánú omi.
Ṣé kìí ṣe pé àrà fẹ́ fọ́ ojú ìwọ ìyá ẹ̀ pẹ̀lú orí burúkú tó ń kọ yìí?
Ti débi wa yọ owó.
Rárá, mi ò yọ ọkàn bẹ́ẹ̀, mo fẹ́ fáyín ṣìkì.
Wọ́n bẹ̀rẹ̀ rádaràdé eré ibú tí mi ò ní sinmi ló jẹ́ fẹ́yàwó lé ọ. Mo tún wá fẹ́ lé ọ náà kò tún sí sinmi.
Mọ́mí, ẹ ká fún mi.
Báwo ni ọkọ rẹ? Sálàáfíà ní gbogbo ilé ńkọ́?
Ẹ àdúpẹ́.
Ẹ yóò sinwin abiyamọ yìí.
Èmi ò sí mi abiyamọ. Èmi ò tẹ́ ṣe abiyamọ, abiyagba lèmi.
Advice I'm going to give you now is to drive the lady back to her father's house. Irú wọn dẹ̀ pọ́ńtà tó jẹ́ pé kòròfó ni wọ́n. Wọ́n kàn ń rìn káàkiri, wọ́n ti gba gbogbo àlàáfíà ara wọn.
Bó ṣe fìyà jẹ ọmọ mi yí, ọlẹ́dàá mi ló máa fìyà jẹ Kúnlé. Kò ní.
Ṣe mọ̀ pé ọkọ tí Tèmiládé mú wá lọ́sàn-án yìí, ẹ mọ̀ pé kan lára àwọn tó star mi ní ṣá.
Iṣẹ́ kí ló ń ṣe?
Actually, sir, I'm a contractor, sir. Tó bá ti ń bọ́ sí 100 million to 300 million.
Kò bọ̀gìnì kan níta. Ọkùnrin tóbi.
Nígbà tí mo ń bọ̀ láti ìta ń sí, mi ò rí kankan wájú ilé, ṣé kò sí? Báwo lẹ ṣe débí? Kí ló dé pé ìtayé yìí bá ti sá bálábálá, táyé yìí ti bàjẹ́ báyìí, máa ń wáyàn kúnra ni?
Tí mo gbé lè ní kárọ̀ òru ọmọ.
Mami! What? Stop, stop, what is it? Please, what jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀yìn, please, please.
Pé Ọlá ò love ẹ, but he is not ready to settle down yet.
Kúnlé, ṣé torí kíní burúkú, kíní rádaràdà ẹgbẹ́ rẹ̀ yìí ló ṣe ìnà kan?
Are you mad?
Àwa ìbáyìí adámọ́jẹ̀mú pé ọmọ wo lè níyàwó mi o. Wèrè wo ló tún ti hà?
Gbogbo wa táwa ń bí báyìí àti sunu àkàrà yìí kan pẹ́rẹ́ ni mo jẹ́, mo bẹ̀rẹ̀ sí ní sunu.
Irọ́ ni o.
Tèmiládé, kí ló ń ṣe inú ilé mi?
Ìwọ àti àwọn wo ni?
Kí ni wọ́n ṣe ń bí? Adùn, kí ló ń ṣe nílé ọkọ mi?
Mọ́mí, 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 mọ́mí. Kò tí mọ́mí.
Tí bá ní kí n máa kà ọdún akọjá lọ o, kò sópa bí rẹ̀.
Go baby, go baby, go baby.
Ìyàwó mi ni, ọ̀rẹ́ mi ni, okùn ẹ̀mí mi ni.
Bákanlẹ̀ Láńrè Báàkì.
Ṣé nǹkan tẹ̀ ń try láti sọ fún mi ni pé tó bá ti gbéṣẹ́ fún wa, tó ti approve proposal wa, ká sọ pé a fẹ́ o?
Kí ni reason tẹ́ fi gbé ọ̀gá yìí pamọ́?
Èmi gbé ọ̀gá pamọ́? Tẹ́lẹ̀ àwọn tẹ́ máa gbé báyìí, àwọn ni wọ́n tuntun ṣe bí wọ́n ṣe máa ń ṣe.
No, kí ló sọ pé ó tún ṣẹlẹ̀? I thought we concluded everything earlier. Kí ló ṣẹlẹ̀ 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 náà? What was that for? What kind of attitude was that? Káàtì àbá gbà pé òkè o bí a mo ṣe àbí nǹkan ṣẹlẹ̀, because I know for a fact that you have never done this before.
Daddy, must you really go?
Àti complete everything. As a matter of fact, èní la expect pé òkè o kí wọ́n deposit owó kí a dẹ̀ bẹ̀rẹ̀ ṣe by Monday.
Ọ̀rọ̀ ìtẹ̀fẹ́ yé mi torí ìgbà tó máa kọ́ sọ̀rọ̀ o ní in your house.
Of course.
Ilé ẹ̀ àbí ilé wa?
Ibi kékeré tí Ọlọ́run jogún fún mi lélẹ́yọ̀ tá a ti rọra manage.
Má sọ bẹ́ẹ̀ mọ́, Bankole. This is a very nice place. Eléyìí kọjá kékeré o.
Pẹ̀lú aláṣẹ, because mi ò understand tí màá máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Tí wọ́n máa ń gbàṣẹ lọ́wọ́ mi tí wọ́n wá fẹ́ ṣe nǹkan ni.
Of course I do.
Nígbà wo?
Mo jáde inú bathroom, bọ́lọ́run ṣe dá mi. Mo bẹ̀rẹ̀ sí ń gbọ́n bàbá, mo ń gbọ́n bàbá, mo ń gbọ́n bàbá. Ó gbọ́n bàbá fún orí gbogbo ẹ̀kọ́.
Jésù ṣeun. Alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Now let me ask you this. For how long have you been dating your boss?
Ẹ mi ì ṣe criminal lọ́dọ̀ ti bí mi ì ṣe criminal. Mi láre láre dúró, èmi láre kó sọ.
Kí lè ṣe láti jọ ìdá ìtìṣe rọ́kọ mi tí wọ́n ṣe mú wá síbí báyìí?
Èmi máa ní your daddy's best friend, Uncle Larry Larry, tí mo máa ń ra ice cream fún àti chicken.
Ẹ wà aware nípa Mr. Bankole tó sọnù tá à ń wá.
Ah, yes, ọ̀gá mi ni.
Àwọn lè jalè, èmi ò kí ń jalè.
A ṣe débi wípé business rivals wọn gan, I interrogate wọn, but we are still on it.
Níbo ni Bankole wà?
Officer, ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi yóò yé mi.
I know who killed my father.
Mr. Dọlápọ̀, doctor, mo ti examine ìyàwó yín, kò sí rẹpẹtẹ tó wà bẹ́ẹ̀. Accident tí ìyàwó yín ní, òun ló bring out shock tí ó wà lára wọn. Wọ́n ṣe pé bóyá delivery time wọn ti tó, but bó ṣe sọ pé ọmọ mú àwọn ọmọ mú àwọn yẹn, ìyẹn ni ò wá yé mi, because with the series of examination tá ti cross on her, kò tí tó time fún wọn láti deliver.
So kí wàá ní next step báyìí?
The next thing náà ni pé ẹ máa fi wọ́n lẹ̀ sọ́dọ̀ wa níbà, because a ṣe máa máa examine wọn, then we carry out series of tests on her.
Ẹ ṣe máa máa examine ẹ?
Yes. Ẹ pẹ̀lẹ́, madam.
Ìyẹn ni pé àlejò lọlé.
For now, ẹ lè jọ lọlé, because mo ti sọ fún àwọn nurse pé kán prepare bed fún wọn ní ward so that wọ́n á lè wà níbẹ̀, á lè máa examine wọn from time to time kó tó tó delivery period. Ẹ pẹ̀lẹ́, madam.
Yes, sir.
So.
Ìpèlè ìyàwó mi. Ìpèlè díẹ̀ díẹ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo máa tó dé di mọ́tò. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ó níbi tí mo lè gbé yín lọ. Like, ó níbi tí mo lè mú yín lọ. Ìpèlè àǹtí, tá a bá débẹ̀, ìyàwó yín máa bímọ láyọ̀ tàlàáfíà. Kódà ojú màámi, ojú wọn tún máa là.
Ikú mọ̀lá.
Sá.
Ó mọ gbogbo eléyìí ló wá ń jẹ́ ká máa dààmú láti jọjọ́ ẹ̀.
Ẹ̀gbọ́n mi, mi mọ̀ nǹkan tí mo lè bá lẹ́nu yín. Ó ní mo fi sọ anything fún yín láti jọ yìí.
Ó dà, ó dà, níbi tó sọ yìí, bóyá ká kọ́kọ́ lọ gbé grandma náà, ká lọ gbé mọ́mì náà. Wọ́n bá ti gbé mọ́mì, a lè jọ máa lọ.
Nǹkan tá a máa ṣe ni, ẹ jẹ́ ká lọ gbé màámi náà. Tá a bá ti lọ gbé wọn, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, díẹ̀ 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 díẹ̀.
Pẹ̀lẹ́, ló ṣàlùyà.
Wẹ́rẹ́ la máa gbọ́. Lágbára Ọlọ́run, ẹ bímọ láyọ̀ tàlàáfíà. Àbúrò ò ní ṣe ní ìyàwó mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, àbí ká sinmi díẹ̀, ṣé wàá sinmi?
Ìpẹ̀lẹ́, sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ dìde díẹ̀, ẹ dìde díẹ̀, ẹ dìde díẹ̀. Ẹni tó dìde mọ́tò. Ẹ máa fi mọ́, ẹ máa ṣe báyìí. Ó yá.
Máa mú sókè kò ní sílẹ̀.
Ẹ ti rí bẹ́ẹ̀, ẹ ti kó tí ń release díẹ̀ díẹ̀.
Ọmọ rẹ̀ á jẹ́ ibẹ̀.
Ẹ bí wẹ́rẹ́. Díẹ̀ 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 díẹ̀. Díẹ̀ díẹ̀, ẹ pẹ̀lẹ́.
Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi rù. Káyé mi dára, káyé mi dára.
Ẹ̀yin màmá,
Ọ̀dọ̀ yìí lówó.
Ibi tá à ń wí ládé yìí, agbélédafá lèmi jẹ́ o, agbẹ́yìn kò lè mọ Yorùbá wù wọn ò kí ń parọ́ lé tèmi o. Sàkátà pàrà lágbàlagbà síntọ́ bí bá ti ń yọ̀ bọ́lọ́bọ́lọ́, ó ti ń lọ́wọ́ àìsàn kan nínú. Mo sì ní ìfẹ́ kẹ́ ẹ parọ́ fún mi. Ẹ wò mí, ọ̀rọ̀ tí ń bẹ lódò òkun yìí tí ń sọ kúlúkúlú tẹ́ ẹ mọ̀ tẹ́bẹ̀ náà sì mọ̀, mo fẹ́ kẹ́ ẹ tutù désàlẹ̀ kòkò kẹ́ ẹ jẹ́ mọ̀.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ní sọ, ojú yín tí mò ń wò yìí, oṣù ó ṣe kọjá pé bẹ́ẹ̀ sì bá kú nù.
Ah, màá sọ lórí tàbí tá a dé yìí ní parọ́. Gbogbo bó bá yẹ jẹ́ yìí ní fìkan pé méjì màá sọ o. Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ jójú mi ó là o. Kíyàwó ọmọ mi náà ó bí láyọ̀ àtàlàáfíà o. Ẹ dákun, ẹ gbà mí o.
Àfi kẹ́ ẹ sọ ni.
Ìsọ.
Nítorí pé tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá sọ, ẹ má jẹ́ ń tàn yín. Ṣe rí àwọn ọmọ yín tó jókòó yìí, jàjàjàjà kò lè bímọ o. Bí ó bá tiẹ̀ padà bí àjùlé ọ̀run yóò lọ rè bí sí.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Àfi kẹ́ ẹ wá jẹ́wọ́ báyìí.
Ìsọ ẹ ṣe rí láti kékeré ayé mi, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, ní gbogbo ohun tó ń jẹ́ ìṣẹ́ àtòsí ló ti máa ń bà mí lẹ́rù, torí pé ìyà kì í ṣomi ọbẹ̀. Ṣe rí ọkọ mi Àyìndé, èmi ló kọ́kọ́ fẹ́, èmi nìyáálé ẹ̀ kó tó di pó fẹ́ ìyá ikú òmọ̀lá, ó níyàwó lẹ́yìn mi. Ṣe rí ní gẹ́rẹ́ tí ìyá ikú òmọ̀lá bí ikú òmọ̀lá tán ló jẹ́ pé Ọlọ́run. Èmi ni mo tọ́jú ikú òmọ̀lá títí tó fi dàgbà, tó fi débi tó dé. Mo wá ṣàkíyèsí lọ́jọ́ kan gẹ́gẹ́ bí abiyamọ, táwọn méjèèjì bá jókòó, àti ikú òmọ̀lá àti Dọlápọ̀ ọmọ tèmi, táwọn méjèèjì bá dìjọ jókòó báyìí, tí wọ́n bá fẹ́ fún wọn ní nǹkan tàbí wọ́n fẹ́ ṣe wọ́n lóore, ikú òmọ̀lá nìkan náà máa ń fún. Wọ́n á máa fi ti Dọlápọ̀ dọ́là, wọ́n á máa fi dọ́là. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀ yìí. Ó wá dijọ́ kan, mo fún kan kejì, mo gbókò aláwo lọ.
Ìyá Dọlápọ̀.
Bàbá Wòyìnfà.
Ẹ kú kàlẹ́ o.
Ẹ rọra.
Ẹ kú kàlẹ́ kálẹ́ awo.
Ẹ ṣeun mi.
Ẹ mọ̀ mọ̀ ṣe.
Àṣẹ, àṣẹ o.
Ẹ kẹlẹ́dàá yín pé ẹ kú oríire.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, mo kú oríire o.
Àbẹ́ mọ̀ pé oríire ni kéèyàn ò bí akọ kó tún bá bo. Mẹ́ta ọmọ ò sí.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Elédùà fi tó bí ta kó fi jíǹkì yín lọ́kùnrin àtobìnrin. Ẹ mọ̀ mọ̀ ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ o.
Gẹ́gẹ́ bí n tí ẹ ní kí n lọ rí ìwádìí. Ìdí ajere mo ti ń bọ̀ tẹ́ ń re mẹ́wọ̀n.
Ẹ ṣeun.
Àmọ́ gbà tí mo wádìí ọ̀rọ̀ yìí síwájú, tí mo wádìí rẹ̀ sẹ́yìn, ṣé rí ọmọ yín ọkùnrin tí ń jẹ́ Dọlápọ̀? Á mọ̀ ṣe o. Á ìyá ń jẹ́ sí wọn nú mi rẹ́ sá. Ọmọ náà kò yán rí rárá. Kò yán rí rárá. Bó ti lè nǹkan mọ́. Ńgbà tí ń ti àjùlé ọ̀run bọ̀ wá sílé ayé, kò yan ajé o. Kò lè là bó ti wù kọ́ mọ́.
Ẹ mọ̀ ṣe pé.
Kì í ṣe pé. N táwọn onílẹ̀ sọmọ ní mọ̀mọ́ wí fún yín. Ṣé kí n parọ́ fún yín ni? Wọ́n ní kò lè là. Wọ́n nígbà tí ó yan ìpín rẹ̀ kò yan ajé mọ́. Tó bá rèé ṣiṣẹ́ ní reluwé tó lu àìmọye ọdún bẹ́ẹ̀ kò lè là.
Kí ló wá yàn?
Nǹkan tí ẹ̀yàn gangan tó dáa kò lè lówó, kò lè là. Sórí ìgbà tí tó wá ń tàjùlé ọ̀run bọ̀, àwọn nǹkan wíríwìrìwìrì tó ó tún dì mọ́wọ́ tó ṣe pé tó bá dénú ayé yìí ó lè máa ṣe tó ṣe pé yóò tún máa rọ́wọ́ mú sẹ́nu nígbà tí ń bọ̀ ń ṣe lọ́dàánú lójú ọ̀nà, kò lè jẹ́ nǹkan kan nú ayé.
Ẹ mọ̀ ṣe pé bàbá.
Kì í ṣe pé àmọ́ àwọn tí wọ́n láyé wọ́n bá yín ṣe dà. Sẹ́yìn kéwèé ni. Ẹ mọ dúpẹ́. Sẹ́ẹ̀rí yìí obìnrin o, obìnrin o, ooo ká ló rọrùn ni èmi nì bá fẹ́. Torọ́kùnrin tó bá fẹ́ yọmọ yínú ọlá báyìí ni. Ajé wà ní ara rẹ̀, ajé láàárọ̀, ajé lọ́sàn-án, ajé lálẹ́, ajé bó tún dòru ń làwọn onílẹ̀ wí. Wọ́n sọ wípé kì í tún ṣajé lásán, ẹ máa wo ibi kò yẹ kẹ́ ẹ ké mọ́ ibi tí mo bọ́rọ̀ dé wọn o. Ó yẹ kẹ́ ẹ wò wípé bí kan ò bá sàn, ìkan ó sàn, ó sì rànra wọn lọ́wọ́. Ṣé ẹ rí ọmọ obìnrin ó tún yan ẹ̀mí gúngùn mọ́.
Bàbá.
Nígbà tí ó bá tún lọ́kọ, ọkọ olóríire ló tún yàn.
Àwọn òyìnfà ẹ ti ń da kínní pọ̀.
Ṣé ò tẹ́yìn lọ́rùn ni?
Ẹ wo, ṣé ẹ rí Dọlápọ̀ tẹ ní òyìn orí owó kò yàn orí nǹkan kan o.
Òun gan ni tèmi. Ikú ọmọọ̀la tẹ́ tẹnu mọ́ yìí, tẹ́ ń sọ pé ó yanrí owó yanrí ọlà yìí. Ọmọ ìyàwó lẹ́yìn mi ni gẹ́rẹ́ tí yẹ ìbílẹ̀ báyìí ní yẹ ẹjọ́ lọ́hún pé èmi ni mo tọ́ dàgbà débi tó dé ogún ojú mi báyìí ni mo fi tọ́. Báwo ló ṣe wá jẹ́?
Lọ́mọ tọ̀dọ̀ tí.
Ìfọwọ́ tèmi ogún ojú mi tọ́ ọmọ orogún yóò wà ní lórí ọmọ tèmi bàbá kò dáa.
Èmi ọmọ mi ṣe bẹ́yìn lẹ báwọn méjèèjì ni.
Èmi kọ́ tèmi ní Dọlápọ̀ tẹ ní òyìn rí owó yẹn, ṣàánú mi bàbá, ẹjọ́ màmí ó yẹn rí owó.
Lórí tàtà dé ìyá Dọlápọ̀, ṣe rí ká mẹ́yìn lọ́wọ́ ọ̀tún ká fi sọ́wọ́ òsì lọ́wọ́lọ́wọ́ náà lẹ́yìn sì ń wá o. Bí ikú òmọ̀lá yìí tó bá là látara rẹ̀, ọmọ tiyín náà yóò mọ̀ ṣe nǹkan kan fún bí kò fún lówó tí ó fi jẹun, tí ó bá ra nǹkan, kó ra bàtà sí lẹ́sẹ̀, kó ra aṣọ sí lọ́rùn, tí wọn ò sì ní mẹ̀mẹ̀ láàrin ẹ̀mẹ̀.
Ṣé gbèsè ayé tó sì wá dáa nìyẹn? Káàbúrò máa ra nǹkan sẹ́gbọ̀n, kó máa ra aṣọ sẹ́gbọ̀n ẹ̀ lọ́rùn, kó máa ra bàtà sí lẹ́sẹ̀, kí wọ́n láǹfààní ayé tó wá gan.
Ẹ ṣé kí mi ò wá parọ́ fún yín ni? Nígbà tó ṣe pé tí mo bá bọ̀ nù tó yẹ kí n máa parọ́ fúnru yín. Ẹ ṣe rí omi ojú tí ń bẹ lójú yín kò gbọdọ̀ kánlẹ̀ o. Òòtà tó bá bí kì í rómi ojú o, mo sọ fún yín o. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín o. Kí ló wá fẹ́ kí mi ò ṣe báyìí nìyí?
Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ lọ mọ́ mi.
Yes, sir.
Lóòótọ́ visa àwọn méjèèjì ni a apply fún. Ṣùgbọ́n tí Dọlápọ̀ ò jáde, èyí àbúrò ẹ̀ obìnrin yẹn tiẹ̀ ló jáde. Ṣé wàá rí oríire kan wà ń di ẹ̀ torí wípé ọdún 5 lọ fún àbúrò ẹ̀ obìnrin yẹn. Kò dẹ̀ easy, ó wà very unusual fún wọn láti grant visa ọdún 5 bẹ́ẹ̀ yẹn. So oríire ńlá ni torí wípé òun gbà á láì tiraka rárá ni. Oríire ńlá ni fún àbúrò yẹn. A máa tún ti Dọlápọ̀ yẹn ṣe ni.
Ẹni sọ̀rọ̀, àwọn ọmọ méjì wọ́n apply fún visa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá fún ẹ̀gbọ́n, wọ́n fún àbúrò.
Wọ́n fún Dọlápọ̀.
Wọ́n fún Dọlápọ̀ tèmi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fún ikú òmọ̀lá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún wá lù lọ́dún 5.
Bẹ́ẹ̀ni.
Ṣe bẹ́ẹ̀ tí ṣàlàyé nǹkan kan fún mi?
Rárá, mi ò tí ṣàlàyé fún
Ẹ ṣe, ẹ dẹ̀ kó dání àbí?
Ó wà ní mọ́tò.
Ẹ bá mi kó, màá ṣàlàyé fún tó bá dé. Mo dúpẹ́.
Alright, kò sí Ẹ jẹ́ sáré kó wá ní mọ́tò.
Ẹ ṣé gan ni. Ok, ẹ ṣé o. A dúpẹ́ o. Ah! Ikú òmọ̀lá, wọ́n lu físà tiẹ̀ lọ́dún 5, wọ́n wá rí ti Dọlápọ̀ lù rárá. Wà wá fi Dọlápọ̀ ọmọ tèmi lẹ̀, wà ló ń travel out. Kò jọ. Tó o bá kúrò nínú ilé yìí, bóyá o ti lé inú ilé yìí bọ́ sílé kejì, bó máa kúrò Nàìjíríà yìí, kò sí nǹkan tó jọ. Níbo kí n lajú mi lẹ̀ kí tá lùbọ̀ kó wò. Kò jọ.
Ọmọ sí o.
Nígbà tí bàbá yìí wá sọ gbogbo tó sọ yìí, ọkàn mi bàjẹ́, ọkàn mi pòrúurú gẹ́gẹ́ bí abiyamọ. Nígbà tó wá tún di pé àwọn méjèèjì tún jáde léèwé tó ń ṣe tán, tí mo rí bí gbogbo nǹkan ṣe ń lọ pẹ̀lú Dọlápọ̀, pé gbogbo nǹkan ò lọ déédéé. Èyí ikú òmọ̀lá, gbogbo nǹkan tiẹ̀ ń lọ déédéé, gbogbo ohun tó bá ti dáwọ́lé báyìí ń yọrí sí rere. Mo wá wò pé ẹ̀sìn mà lélẹ́yìí. Bó làbúrò ó ṣe wà tó jẹ́ pé ẹ̀gbọ́n ni ó wà á máa tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, tábúrò àwa níláárí. Bí mo tún ṣe padà sọ́dọ̀ bàbá yìí nìyẹn.
Ìyá Dọlápọ̀.
Mo ń dá yín lóhùn.
Ìyá Dọlápọ̀.
Mo ń dá yín lóhùn.
Lóòótọ́ àwo kan kì í ṣòbéèrè, àmọ́ gbogbo béèrè béèrè ń ló fẹ́ díẹ̀ gbọ́. Àkùkọ òsì tó lè mọlẹ̀ wọ̀, ẹyẹlé nìkan nìkan ń ló bá mọlẹ̀ nífẹ̀ẹ́. Gbogbo ohun tí mo bi yín léèrè pé ṣe é lè ṣe é, ṣe é sì ṣe é.
Ah, bàbá, má ṣe é.
Ká tó tara bọ̀ ni o.
Gbogbo ń tẹ́ bá ní kí n ṣe pátápátá, má ṣe. Mo ti ṣe tán ni.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó dà. Torí mi ò mọ̀ bí mi ò ṣe bá yín bá Ajé sọ̀rọ̀.
Ẹ ṣe.
Tí ó fi gbà láti lè jẹ́ kí òun àti Dọlápọ̀ kí wọ́n jọ mọ̀ ṣe wọléwọ̀de. Ṣe rí gbogbo ògo àti ọlá àti ọlà àtẹ̀mígúngùn tí ń bẹ lára ikú òmọ̀lá.
Bẹ́ẹ̀ni.
Á Gba gbogbo rẹ̀ kú ńbẹ̀.
Ẹ ṣé.
Yóò wá padà sára Dọlápọ̀. Òun ó wà lófuru gbádá.
Ẹ wò ó bó ti da gẹ́lẹ́ nù.
Ẹ wò, yóò là.
Ẹ ṣé.
Dọlápọ̀ ó là, yóò là làlà bí ẹlẹ́wì odò. Ṣé mọ̀ pé oògùn ń bẹ láàrin yìí?
Mọ́mọ́.
Ọmọ.
Mọ́mọ́, ah, ebi náà mo fi wá. Mọ́mọ́ pé oògùn ń bẹ lọ́wọ́ yín.
Oògùn ń bẹ láàrin torí oró ò gbọdọ̀ pàdé oró lọ́nà. Ẹ rèé fọkàn yín balẹ̀.
Ẹ ṣé.
Àmọ́ ní tẹ́yìn ó ṣe rèé o, lọ́ọ̀kan ọ̀dọ̀ tí yín o, bẹ́ẹ̀ tí ń lọ yìí, ẹ má sùn o. Ẹ mọ̀ gbàdúrà lójú méjèèjì, tẹ́ mọ̀ gbàdúrà wípé kájé ó gbà o, kájé ó gbà o, kó gbà sí mi lẹ́nu o, láti ṣe wọléwọ̀de pẹ̀lú Dọlápọ̀ o.
Yóò gbà.
Tó bá sì gbà.
Orí mi ò jẹ́ ọgbà.
Àṣẹ.
Ìkúnlẹ̀ abiyamọ ò jẹ́ ọgbà.
Àṣẹ.
Ọmọ àyà mi méjèèjì tí Dọlápọ̀ mu yìí yóò jẹ́ ọgbọ́, yóò jẹ́ ọgbà.
Àṣẹ, àṣẹ.
Bẹ́ẹ̀ bá ti ń sọ fún lọ́wọ́ kan báyìí ni yóò mọ̀ gbà láti ṣe wọléwọ̀de pẹ̀lú ọmọ mi.
Sẹ́rí, ẹ wà gbá ìyá yín dáadáa tẹ́ ẹ bá dé inú ilé ni o.
Ah, dandan ni.
Tẹ́ ẹ mọ̀ gbá léraléra.
Ìgbà gidi tààrà tí wọ́n gbà bó bá sùn tí ó dìde.
Tí ajé ó gbọ̀n bí.
Bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀.
Kí ni ká ti gbọ́? Ẹ́ káàbùrú ọmọ atọ́ fún nǹkan ẹgbẹ́ ẹ̀ ní nǹkan, kó máa raṣọ sẹ́gbọ̀n lọ́rùn, kó máa da bàtà sí lọ́rùn, kó tó ní ó máa gbọ́ bùkátà rí fín ni.
Ọ̀dà lóòótọ́. Alẹ́ mi ṣẹ̀ṣẹ̀ wàá rò ń gbà tó yá pé ọ̀dà.
Ẹ̀gbọ́n ló yẹ kó máa kó lówó, káàbùrú ọmọ tọrọ lọ́wọ́ ẹ̀.
Ọ̀dà lóòótọ́.
Ẹ ṣé.
Ẹ fọkàn yín balẹ̀. Tó bá wá di lọ́túnla, ẹ wà padà wá. Ọgbọ́n tó bá kù tá a bá tún dá, èmi ò jẹ́ kẹ́ mọ̀ gbà náà.
Ah, mo dúpẹ́ o.
Ẹ má jàyà o.
Ẹ ṣé. Ah, ọkàn mi ti balẹ̀. Nígbà tẹ́ ẹ ti fi mí lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀, ọkàn mi ti balẹ̀. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run yóò gbọ́.
Àṣẹ.
Ajé ò gbọ́, yóò gbà.
Àṣẹ o.
Ajé ò fi lé ọmọ mi ṣe bùgbé.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣẹ o. Ẹ ká lọ.
Ẹ ṣé.
Ajé ò wá. Ajé tó o bá roko kó o dé. Tó o bá rìn gbèrè òkun kó o bọ̀. Tó o bá ń bẹ ní gbèrè ọ̀sà. Mo fẹ́ kó o sáré tètètètè wá. Ajé o! Oníṣọ̀ bòjì ọmọ wáyọ̀rìn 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 kówó sí má kówó tọ̀dọ̀ tèmi sínú yanrìn kò lè lọ́wọ́. Èmi awóyin fáwọn ọmọ alẹ́ bí oṣù ni o, èmi mò ń pè ọ́ torí orí gbogbo orí rogún. Mo ti jí lógún, mo rogún ewé, mo jí lọ́gbọ̀n, mo rọgbọ̀n oògùn tàjòbọ̀, mo ti jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà, gbogbo ẹlẹ́ta òkò níbi tí wọ́n gbé ti ń gbérí olórí lèmi gbé n ò gbá mọ̀. Èmi awóyin fani ọmọ alákékeré pé ọmọ alàwòrì jiyọ̀ ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tajọ́ ní iríbú bíbú bá búra kẹta ọmọ nígùn tèmi ò gbọ́dọ̀ sójó. Ọ̀gẹ́gẹ́rẹ́ ẹ̀yìn inú àwọn ni mí abiwájú kọ bí dẹ́mọ́là mọ́tà mọ́tà tàtà. Ajé òwá ajé ìwọ́dà ajé ò. Èmi ni mò ń pè ọ́, ajé olókùn o, ọmọ oníbú ọyẹ́, obìnrin ara níbú adódò máa wẹ̀ torí ajé tí ń sunkún kánú gbó kágbé má bàa sunkún kánú gbó mọ́ni kálukú tí ń sunkún kájù kó má bàa sunkún kájù mọ́ kí gbogbo ẹgbẹ́ ẹyẹ ó lè rí mú nínú oko. Torí ẹ̀ ló jẹ́ kí n tàn wá, èyí ló jẹ́ kí n tẹ̀ kí n tó dé. Orí torí Dọlápọ̀ ọmọ àmọ̀ṣá ní mo ṣe pè ọ́. Orí mo fẹ́ kí ìwọ àti Dọlápọ̀ ọmọ àmọ̀ṣá, mo fẹ́ kẹ́ ẹ jọ máa gbé pọ̀. Èyí kan orí Dọlápọ̀ ìlú wálé ayé yìí tí ò bá jẹ́ lọ kò mọ́là lọ́wọ́ pẹ̀lú, kò lè dáa fún, kò lè rí sẹ́nu ayé yìí. Wàá wò ọmọbìnrin kan bẹ tí wọ́n ń pè ní ikú ọ̀mọ́lá, òun lọ́lá, ó lọ́lá, ó lẹ́mìí gúngùn pẹ̀lú. Mo wá gba ọlá ara rẹ̀, mo gbẹ̀mí gúngùn rẹ̀, mo gba gbogbo ògo rẹ̀ pẹ̀lú, mo wá kó fún Dọlápọ̀ ọmọ àmọ̀ṣá. Síbẹ̀ kò là. Nígbà tí mo wá ta, mo tọ̀ àwọn onílẹ̀, wọ́n náà gbé ló lè ti iṣẹ́ yìí. Ajé mo bẹ̀ ọ́, mo fẹ́ kí ìwà àti Dọlápọ̀ ọmọ àmọ̀ṣá, mo fẹ́ kẹ́ ẹ jọ rò pọ̀ kó lè dọlọ́lá, kó lè dọlọ́lá, kájé lè máa bá gbé, kó lè máa bàjẹ́, kó lè máa bá mu. Ní mo torí rẹ̀ wá, mo fẹ́ kí ìwà àti ẹjọ́ dàpọ̀. Dákun, mo bẹ̀ ọ́, má jẹ́ wọ́n fi iṣẹ́ yìí fún mi. Mo fẹ́ kí ìwà àti Dọlápọ̀ kẹjọ wà ní.
Awóyinfa.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ fa.
Ṣó sì dá ọ lójú pé Dọlápọ̀ ó lè gbẹ̀yìn ajé láàyè?
Nígbà tí orí rẹ̀ ò dàrú, èèyàn kéèyàn tó bá lóun ò lè gbàdé láàyè nínú ayé òun, onítọ̀hún ò lè ráyé gbé, kò lè gbé pẹ̀lú ọ̀rùn pàápàá, yóò gbà tọwọ́ tẹsẹ̀ ní pàápàá.
Tó bá ti ní Dọlápọ̀ ó gbàjẹ́ láyè, gbogbo ohun tó bá ní kémi àjẹ́ òsè ní ìṣe fún.
Ó di jíṣe.
Bẹ́ẹ̀.
Ajé o, ajé o, ajé o, kúkúnú sọ o, onísọ̀ bòjì. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun bẹ́ẹ̀ tí ẹ gbà sí mi lẹ́nu pé ẹ ṣe tán láti bá a dàpọ̀, tẹ́ẹ̀jọ̀ mọ́ jẹ, tẹ́ẹ̀jọ̀ mọ́ mu, tí ó fi là, tí ó fi lọ́rọ̀. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ má Fèmí náà sílẹ̀ o, ẹ jẹ́ kájọ bèmí náà gbé kó bóun náà gbé o. Sọ ma pé mi rẹ àjọ ń bẹ nígbèrè òkú, àjọ wà nígbèrè ọ̀sà, kí n fọkàn balẹ̀.
Kì í fọkàn rẹ balẹ̀.
Bó ti ṣe é ṣe. Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ìyá Dọlápọ̀.
Mo ń dá yín lóhùn.
Ìyá Dọlápọ̀.
Mo ń dá yín lóhùn.
Ìyá Dọlápọ̀.
Mo ń dáhùn.
Ẹ̀mélòó mo pè yín?
Ẹ̀mẹ́ta.
Sọmọ wípé ẹ̀mẹ́ta làgbó kàn?
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ túmọ̀ rẹ̀ tí mo fi pè yín o. Ṣé ẹ rí kòkò tẹ́ ń wò yìí? Ó lè mọ́ jọ yín lójú o. Àmọ́ ju bó ti wà yìí lọ o. Ṣé ẹ mọ̀ wípé kòkòrò tí pagún kò tó náà bọ̀? Bẹ́ẹ̀ tí ń wò yìí. Ẹ wàá máa wá fi ìsasùn yìí, ẹ mọ̀ fi ṣe ẹ̀fọ́ rírò àti ẹ̀kọ fún Dọlápọ̀ tí yóò mọ̀ jẹ́.
Ẹ̀fọ́ àtẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, n tí ajé pè ní ẹ̀rọ òun lára rẹ̀ ni mo sọ fún yín yìí o. Ajé ló dìdí béèrè wípé ẹ̀kọ àtẹ̀fọ́ rírò ní kọ́ mọ́ jẹ́nu ìsasùn yìí. Ṣé wàá rí ìsasùn tẹ́ ń wò yìí? Ìyàwó rẹ̀ ló yẹ kí n fà lé lọ́wọ́. Àmọ́ ṣe ìrójú mẹ́wàá ò lè dojú ẹni. Kò sẹ́ni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ sí bó ṣe wù kó rí, obìnrin lòun aya ni. Ó lè yá lọ́ngbà kí ìgbà bọ́. Ìyá ọmọ ò ní fọmọ́lẹ̀ láéláé.
Ògbó àtọ̀ ni.
Èmi ló yẹ, èmi tó yẹ kẹ́ gbé fún náà lẹ ti fẹ́ gbé fún yìí.
Ògbó àtọ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé wàá rí pé oore mo ṣe yín o?
Oore ni.
N ò fẹ́ kó di bí o.
Kò ní di bí.
Torí pé ohun tí mo rò ní bójú bá ń po nírè. Ṣé mọ̀ pé gbogbo alágẹmọ lòjó gbọ́dọ̀ pa?
Bẹ́ẹ̀ ni.
Ni mo fi ṣe ohun tí mo ṣe yìí o.
Mo dúpẹ́, ẹ ṣé.
Ó ní tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ní ọlá wà dé, ọlá ó dé, ó lọ́kàn rẹ̀ ó balẹ̀, tèyín náà ó balẹ̀, tèmi náà ó balẹ̀ o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, mo dúpẹ́, ẹ ṣé. Kí n mọ ẹ dákun, ṣé ìjojúmọ́ wa ni ó máa fi jẹ̀fọ́ ní àbọ̀sọ̀ọ̀sẹ̀?
Bẹ́ẹ̀ kọ́, òṣùpá kan lẹ́ẹ̀mọ̀ ṣe.
Lóṣù.
Lóṣùpá kan kan Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀mọ̀ ṣe.
ẹ̀ẹ̀kan lóṣù.
Ẹ̀ẹ̀kan kan lóṣù ni o, lẹ́ẹ̀mọ̀ ṣe o.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣé wàá rí kòkò tẹ́ ń wò yìí? Ìkìlọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ìkìlọ̀ yìí ló léwu fẹ́yìn, ó sì léwu fún Dọlápọ̀ pẹ̀lú. Ṣe rí ìdí ìkòkò yìí? Fún ìdí kankan, ìdí kankan mo wí, ìdí rẹ̀ ò gbọ́dọ̀ kanlẹ̀.
Sọ́tàn.
Kò jú bá ń lọ. Àmọ́ tí ìdí rẹ̀ bá kanlẹ̀, n tó bá ṣẹlẹ̀ sẹ́yìn ẹ̀yìn ní nǹkan ó ṣe o, kẹ́ ẹ̀ mọ́ bójútó.
Nǹkan ò ní ṣe mí, kò ní ṣẹ̀yìn náà, kò ní ṣe gbogbo wa. Mẹ́bí kìdí rẹ̀ ọmọ ti kanlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ó kanlẹ̀ tì.
Ó kanlẹ̀ tì. Ó kanlẹ̀ tì.
N tí mo ti gbọ́. Èdè onídìí mi débẹ̀.
Àṣẹ, ẹ má fi ṣeré o.
Wọ́n ò fi ṣeré. Oṣooṣù ní kí mo fi rò fọ́ fún.
Oṣooṣù ni.
Ẹ ní dààmú, ẹ ní gbọ́mọgbìn. Ṣé wàá rí lè tẹ̀ ṣe fún mi? Bọ́ bá fi lè rí bẹ́ẹ̀.
Ẹ má dọ̀rọ̀ padà sẹ́yìn yóò tó bá rí bó. Ó ti rí bẹ́ẹ̀.
Ọ̀tán, ẹ̀yin náà wà gbádùn mi. Ẹ mọ̀ gbádùn mi o.
Mo lẹ̀ wí.
Ṣé rí lè tẹ̀ wà yìí? A wà wò, a wà kọ́ mi tuntun fún yín.
Ẹ ṣe kínú.
A tún rọkọ̀ fún yín. Ilé yìí, a wò, a wà kọ́ mi fún yín.
Wèrè ń gbélé yín, ẹ má bínú, ẹ lè mọ̀ mọ̀.
Tuntun oní POP láṣẹ
bẹ́ẹ̀. Ẹ tó yín sọ̀hún. Bẹ́ẹ̀ bá ṣe nǹkan, ẹ rè ṣe yín lọ́tọ̀, bẹ́ẹ̀ bá kọ́lé mi lọ́tọ̀, tẹ́ fi dúpẹ́ ọ̀tọ̀ lẹ́yìn, àmọ́ pé ẹ wò bí ẹ mọ yóò ṣàtì ń bẹ́ ń bí ni. Ẹ tó kọ́ bá wọn ní katapila tẹ́ bá gbé wá, torí gbogbo eyín katapila wọn ó wọ̀ tán ni.
Ìmọ̀ pé ìtumọ̀ rẹ̀ nù.
Yóò bá lára mu.
A kọ́ mi fún yín gbà náà, bá kọ́ mi nǹkan síbòmíì.
Tẹ́ bá kọ́ mi, ibi ó dàbí ilé iṣẹ́, ọ̀hún mọ̀ jẹ́ bí ilé, àlewó bí.
Mo ti gbọ́, àfìfẹ́ mi ìmoore hàn ni. Oore ńlá lẹ ṣe fún mi.
Bẹ́ẹ̀ni,
mo dúpẹ́, ẹ ní jẹ̀bi oore o. Ẹ dákun, ẹ fún mi ní láìlọ́n báàgì kan kí n gbé sí.
Gbogbo tí ń bẹ láàrin ìlú létò nígbà tẹ́ ẹ bá jáde síbẹ̀ nísìn, ẹ̀yin ó rí gbẹ́lẹ́ tó dúró báyìí, ọjọ́ ń jèṣù lọ bí ó ṣe dúró rè. N tó wò wà ń bẹ fún ni pé bí wọ́n bá gbérú nǹkan báyìí, wọ́n fún wọn ní ọ̀rá tí wọ́n ó gbé sí. Bọ́ọ̀ náà bá ti rí yín tẹ́ yọ, ó lọ rè mọ́ra náà. Tẹ́ gbé sí. Ẹ ṣeun o.
Mo dúpẹ́ o.
Kò sí wàhálà o.
Ẹ ṣé o bàbá.
Kò sí yọnu.
Ajé ògúngún ló sọ, onísọ ìbòjì. Jẹ́ ní ẹ lọ́wọ́, Ṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi rù ú. Káyé mi dára, káyé mi dára ire, ọba dára ire.
Ọpẹ́ rẹ Ọlọ́run mi o,
Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ wa,
ọpẹ́lọpẹ́ rẹ.
Ah, mami, ẹ wo, ẹ lè mọ bínú mi ṣe dùn tó.
Àtẹ̀mí gan.
Tán bá gẹṣin inú mi báyìí, ẹni tó bá gun lè kọsẹ̀ ọ̀bá mi.
Ọlọ́run.
Níṣẹ́ tó jẹ́ wípé mi ò mọwọ́ ẹ̀, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ọ̀tọ̀ níṣẹ́ tí mo bá lọ pé kán gbà mí fún. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n gbà mí fún yìí, tán wá gbà mí fún yìí tó wá le ju, ó tún ga ju èyí tí mo bá lọ lọ, màmí. Ah, ẹ wo, inú mi dùn gan o.
Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Sórí tọ́lọ́run bá dé nínú ayé èèyàn báyìí, wẹ́rẹ́ ni. Àti iṣẹ́ téèyàn mọ̀ ń pa ẹ̀wọ̀n àti tí ò mọ̀ ń pa ẹ̀wọ̀n, wọ́n á máa fi lọ́ ni. Bó dẹ̀ ṣe wù kó o ṣe tó, wọ́n á máa nífẹ̀ẹ́ sí, wọ́n á máa gbà.
Àmì o, àmì o, àmì. Ẹ tiẹ̀ wá wò, tí n bá wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí, tó bá fún mi ní salary oṣù kan ṣo péré, màmí, ó tó láti gbé wa kúrò ní báyìí. Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ Ọlọ́run. Ṣé wọn náà ti wá rí báyìí? Ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Lóòótọ́ àdúrà dáa, ó yẹ kéèyàn máa gbàdúrà, ṣùgbọ́n Ọlọ́run kò yànjú. Téèyàn bá gbìyànjú náà, kò sí ní tó burú nú ẹ̀. Ẹ o, ṣó ti rí pé àṣejẹ tí mo ní kó jẹ lálẹ́ àná yẹn, ṣó rí pé ó ṣiṣẹ́?
Mami, ẹ wò, tẹ bá wọlé kẹ gbé mi wà nísinsìnyí, màá tún jẹ. Màá tún jẹ.
Ó ti tán, ó tẹ̀ wá ní jẹ lójoojúmọ́, ẹ̀ẹ̀kan lóṣù ni wàá máa jẹ.
Mami, kẹ ṣe lẹ́ẹ̀mejì lóṣù gan, ẹ wo, mi ò máìdì.
Ọpẹ́lọpẹ́ rẹ Ọlọ́run ọba,
ọpẹ́lọpẹ́ rẹ.
Ìyá Dọlápọ̀.
Bàbá Wóyìnfà.
Ṣé ò sí nǹkan?
Ah, ó sí ọmọ rí ẹ sọnù.
Ẹ ṣáà wò.
Lórí ọ̀rọ̀ Dọlápọ̀ àtìyàwó ẹ̀ ni. Láti bí ọdún 3 ó lé táwọn méjèèjì ti ṣègbéyàwó, wọn ò ṣèṣì lóyún àárọ̀ dálẹ̀. Ìgbọ́ kíyàwó ẹ̀ sọ fún mi pé òun ṣèṣì lóyún. Ó ní mo ní kí n wá yọjú sí i pé àbí nǹkan kan wà tẹ́lẹ̀ bá gbìyànjú lórí ẹ̀.
Ìyá Dọlápọ̀, ẹni wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ po.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè gbọ́ porogodo odó pàápàá níbi tí wọn ò gbọ́ pa.
Bàbá, ẹ má ṣe pé, kí ló dé?
Kì í ṣe pé.
Èpè ní.
Ṣé pé lọ́jọ́ ẹ̀dùn náà, ẹ mọ̀ wípé èèyàn tí bá ń bá jẹ́ láṣepọ̀ kò lè bímọ. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ṣe rí epo gbígbá ló sojú rètérètè, ẹni tó bá tọwọ́ bí epo gbígbóná, wọn á dín lọ́wọ́, wọn á dín lẹ́nu, wọn á máa dín lábẹ́ pàápàá. Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù o bàbá. Ṣé n tẹ́ ń sọ fún mi nísìnyí pé torí pé ó ti ń bá jẹ́ lájọṣepọ̀ òun kò lè bímọ?
Kò lè gbọ́ pa, kò lè gbọ́ po.
Bàbá.
Kí wọ́n kó ẹgbẹgbẹ̀rún obìnrin lẹ̀ kí wọ́n jọ mọ́ láṣepọ̀, ìkankan ò lè lóyún nù wọn.
Kí ló dé? Kí ló dé? Ìpìlẹ̀ ń ṣe ẹ má ṣe pé fọmọ mi, kí ló dé?
Ṣé mo ṣe pé nu? Ẹ jẹ́ kémi ò sòótọ́ ọ̀rọ̀ fún yín kẹ́ ẹ bá gbọ́. Tẹ́ ẹ bá fẹ́ kí ọmọ yín tí ọmọ tọ́ka pé ọmọ rẹ̀ tí ò sì sọmọ rẹ̀, tóun náà mọ̀ lọ́kàn rẹ̀ pé ìsọmọ rẹ̀, ìyàwó rẹ̀ ń nà ọ̀sẹ̀ síta, yóò lọ rè wọ́kùnrin kan tí ọmọ bá aláṣepọ̀ tí wọ́n mọ̀ sí jàgínní yóò dùn, yóò wá gbóyún wálé. Tó bá bí tán, yóò wà ní ọmọ ọkọ òun rẹ̀. Àwọn èèyàn máa wá wò bí ọmọ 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 yín, tóun náà sì mọ̀ lọ́kàn ara rẹ̀. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ rò pé nǹkan méjì a máa wọlé ní yàjóyàjó látọ̀dọ̀ ajé? Àǹkan kan lè yàn fara mú bẹ́ẹ̀.
Mo gbé.
Àtẹ̀yìn sẹ́yìn ó pọ̀ ju àwọn èèyàn bẹ láyìíká o.
Bàbá, àmọ́ ẹ̀ ṣe léyìí fún mi, ẹ̀ sọ fún mi.
Sẹ́yìn bí mi léèrè ipe kí ni ó tẹ̀yìn rẹ̀ bọ́.
Ṣé gbogbo ẹ̀ náà kan ló yẹ ká ẹ máa ṣàlàyé fún yẹn ní?
Lẹ́yìn tó ṣe pé nǹkan sọ ni pé kásáfì kan káfídí kan káfì kan káfídí kan.
Kẹsànán sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. What goes around come back around. Ohun tí ó yẹ òun yọ lọ́rùn. Káyé ẹ̀mí o.
Ìyàwó mi, ó jókòó.
Yes, ma.
Báwo ni?
Fine, ma.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Wàá máa wò pé kí ni mo torí ẹ̀ pè.
Ah, bẹ́ẹ̀ ni ma.
Kó lè bá a dáa náà ni.
Ah, ẹ ṣé gan ni ma.
My dear, ó tó ọdún mélòó tí wàá tọkọ ẹ ti ṣe wedding sí?
Ó máa ti over 3 years báyìí.
3 good years.
Bẹ́ẹ̀ ni ma.
Kò dẹ̀ sọ́mọ.
Mi pè wá síbí nítorí kí n lè bá ẹ nínú jẹ́ o. Sórí tó bá jáwọn Ọyọ ọkọ mi ni, bí ò ṣe sọmọ láàrin ọdún 3 ó lé tẹ́tí fẹ́ra yín, wọ́n á ti máa kanra mọ́ ẹ, wọ́n á ti máa múlé ayé le fún ẹ. But èmi ò ń ṣerú ìyá ọkọ bẹ́ẹ̀. Fọkàn ẹ balẹ̀, solution torí ká lè rí solution náà mo ṣe pè ẹ́.
Ẹ ṣé ma.
Sórí lórí ẹ̀rọ ọmọ bí ẹ̀yin méjèèjì, mo ti jáde gẹ́gẹ́ bí abiyamọ. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé ìwọ as a person kò sí nǹkan tó ṣe ẹ́. Wọ́n ló pé lọ́mọbìnrin dáadáa bó ṣe yẹ kó pé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọmọ tèmi tó jọ́kùnrin, wọ́n lò ní nǹkan wà lára ẹ̀. Wọ́n lọ́wọ́ wà lára ẹ̀. Wọ́n ní àtọ̀ ẹ̀ kò lè dánmọ for now.
Jésù! Mo dáràn.
Ariwo kọ́ o. Ṣé o mọ̀ pé kò yẹ kí n sọ eléyìí fún un? Ṣé bọ́mọ mi ni? Bọ̀ ká lè jọ pawọ́pọ̀, ká lè wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ ni mo ṣe pè wá farabalẹ̀. Akílódé tó ń ṣe báyìí? Sórí mo like ẹ. Mo mọ̀ pé ọmọ gidi, ọmọ tó dáa ni ẹ́. Kò dẹ̀ wù mí kó kúrò lákàtà mi rárá. Ẹ ohun nǹkan máa gbọ́ mi. Tọ́rọ̀ bá rí báyìí, ó lọ́gbọ́n tó máa ń dá sí i. Mo fẹ́ kó jáde.
Jáde. Kò yé mi, jáde.
Mo fẹ́ kó jáde síta, kó wá ọkùnrin tí wà àti àjọ máa ṣeré tó máa dánmọ.
Kí n lọ bọ́.
Rárá. Má sì mí gbọ́ o. Mi ní kó kúrò lọ́dọ̀ ọmọ mi. Mi ní kó kọ̀ ọmọ mi sílẹ̀. Ìyàwó tó dáa ní ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ó yẹ kó yẹ fáǹfààní àwa méjèèjì ni. Ìgbà wo la fẹ́ ṣe yẹn dà? Ìgbà wo la tó fẹ́ mọ̀ tó ẹ̀ tó fẹ́ dọmọ? Tó bá dẹ̀ farabalẹ̀ gbọ́ mi. Tó bá dẹ̀ lọ dọ́gbọ́n sí i, á wà láàrin èmi àti ẹ. Bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ fún ẹ kó ṣe.
Mummy, nǹkan tẹ́ ń sọ yóò easy. Èmi tí mo wà kí n lọ.
Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ́. Sórí nǹkan tí mò ń sọ yìí, tinútinú mi ni mo fi ń sọ ọ́. Sórí tó bá jẹ́ pé ẹ̀rù ń bà ẹ́, òun wò pé bóyá ó máa lẹ́yìn, fọkàn ẹ balẹ̀. Tó bá fẹ́ kí n búra fún ẹ, mo ṣetán. Mo ṣetán àti búra fún ẹ. O lè mọ̀ pé mo mean ẹ̀.
Màmí, ẹ dúró pé ọ̀rọ̀ yóò ní padà lẹ́yìn.
Kò lè lẹ́yìn. Ilé ẹni la ti ń jèkú tí onídodo. Ẹni tá a bá sọ fún ni. Àṣírí mi láàrin èmi àti ẹ, ṣàánú mi jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, má jọ ọmọ mi ó wáyé asán. Jọ̀ọ́. Fọkàn balẹ̀, mo ti ní tó bá fẹ́ kí n búra, kí n múlẹ̀ kémi àti ẹ ká jọ múlẹ̀, mo ti ṣetán.
Ẹ dákun, gbogbo ọ̀nà tí mo wá gbà tí mo fi ṣẹ̀, ẹ bá mi bẹ̀ kú òmọ̀lá kó dáríjì mi, kó jọ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ́ẹ̀ ni kó dáríjì mi, ara mi àmọ́ ló ta mí.
Màámi, màámi, kí ni mo ṣe fún yín? Màámi, kí ni mo ṣe fún yín?
Ò ṣe mí.
Gbogbo wàhálà yín lórí mi, gbogbo ìgbìyànjú yín lórí mi. Màámi, nǹkan tẹ́ ṣe yóò dá. Nǹkan tẹ́ ṣe yóò kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
Ẹ má bínú torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ o, ẹ bá bẹ̀ ẹ́.
Màámi, láti kékeré ni mo ti rò pé ẹ̀yin lè bí mi. Àmọ́ ìwà tẹ́ ẹ wù sí mi ni mo fi mọ̀ wípé ìkọlẹ̀ bí mi. Màámi, kí ló dé?
Ṣàánú mi, má bínú torí Ọlọ́run o.
Màmí ẹ ti báyé jẹ́. Màmí ẹ ti báyé mi jẹ́. Àṣẹ ilẹ̀ ṣògùn owó fún mi. Màmí, ṣé mo rán yín iṣẹ́ ni? Ah! Ah! Bàbá mi, ṣé mo bẹ̀ yín iṣẹ́ ni? Ṣé mo sọ fún yín pé kẹ́ bá mi ṣògùn owó ni? Èyí oyún èmi kọ́ ni mo ní. Èyí owó ọlá èmi kọ́ mo ní. Kí wá gangan lèrè mi lé ayé. Ẹ ti sọ ayé mi di ejò tó rìn lórí àpáta tí ò nípa.
Bàbá, ẹ ṣàánú mi o, ẹ
Ṣàánú mi. Ṣàánú mi o, ẹ gbà mí o, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ gbà mí, ẹ má wò mí ràn.
Màmá, kí n má tàn yín, ẹ bù ú kàn jà jù. Ẹ ti bù ú jù, ẹ ti bù ú jù, ó ti pọ̀ jù, kí ló dé? Sáyé yìí náà, ayé tá a sùn tá a ní jí mọ́, ayé yìí náà. Wọ́n ní olóòótọ́ tí ń bẹ láyé wọn ò pógùn. Sìkàsìkà bẹ̀ wọn ọmọ níwọ̀n ẹgbẹ̀fà. Bí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ọba abẹ́ wàá rí báyìí. Ẹ wò mí, ẹ má jẹ́ n tàn yín o. Bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ ọmọ yóò bímọ. Tẹ́ ẹ fẹ́ kó fẹ́yìn gbọ́mọ pọ̀n. Ìṣe ń bẹ tẹ́ ẹ ṣeun.
Má ṣe.
Ẹ ṣeun.
Gbogbo ń tẹ́ bá ní kí n ṣe pátápátá, mo ṣe tá àti ṣe o. Ẹ dákun kíyàwó ọmọ mi bímọ láyọ̀ kójú èmi náà láàrin ẹgbàá yẹn, ṣàánú mi o.
Ó tiẹ̀ ti di dandan kẹ́ ẹ ṣe torí gbogbo ń tó ṣẹlẹ̀ yìí ẹ̀yin lẹ fà á.
Mo mọ̀.
Ẹ wò mí, ọrùn kan bẹ tẹ́ gbé o. Ẹrù tẹ́ sì gbé yìí. Bẹ́lẹ̀ dà yín bá ń bẹ lẹ́yìn yín, ó ṣeé ṣe kẹ́ ẹ rí sọ. Bẹ́lẹ̀ dà yín ò bá sì sí lẹ́yìn yín, ó ṣeé ṣe kó jẹ́ pé inú sàárè lẹ́tì lọ rí bára yín.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ó wà lẹ́yìn mi.
Tọrọ bẹ̀lẹ̀
Ẹlẹ́dàá mi ó ṣàánú mi. Ẹ dákun, ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Adélé tútù. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi.
Ikú mọ̀lá, ó lè mọ bínú mi ṣe ń dùn tó wípé Ọlọ́run padà dá wa láre pẹ̀lú ẹ̀bùn ńlá tí ó ṣe fowó ra yìí. Ara tá à ń sọ ni ẹ̀sìn tó lúkálùkù bá ń sìn, tó bá ní ìgbàgbọ́ nínú ẹ̀sìn yẹn, ó di dandan kó pé eré àtayọ̀ wá fún ẹ. Àtẹjúbọlé, a máa nígbàgbọ́ nínú Ọlọ́run, a nígbàgbọ́ nínú Elédùà, a mọ̀ kí gbogbo tọ́lọ́run dáadáa ni. Ohun tágbélé dáfà ṣe fún wa, orú àrà tó dá fún wa.
Ara gidi ni.
Àkíyèsí ó dára nínú gbogbo téèyàn bá ṣe. Àkíyèsí tí ìwọ ní, àkíyèsí tèmi ní, Tàdé gbé ìgbésẹ̀ ń pa ẹ̀. Ó lọ́lọ́run fi ṣe léyìí tó ṣe fún wa. Lágbára Ọlọ́run, ayọ̀ ìyá bá wa kalẹ̀.
Àmín. Bíbí ẹ̀ ń kéèkì má wọrí. Ọkọ mi, ó ṣe gidi gan ni. Mo really appreciate gbogbo wàhálà ẹ̀ lórí mi. Tígbà kí n ṣe ìwọ tí Ọlọ́run sínú ayé mi kò tán ìmọ́lẹ̀ fún ayé mi. Níbo ni ìbá wà lé mi?
Ọlọ́run ló tàn mọ́lẹ̀.
Níbo ni láìfù máa wà lé mi ọkọ mi? Thank you so much. Mo dúpẹ́.
Ah, má ṣe lè o, má ṣe lè o, má sunkún, má sunkún.
Thank you, babe.
Má sunkún. Ètò tó ṣe pàtàkì jù ni pé ẹ ti sọ gbogbo eléyìí tẹ́ ẹ sọ yìí, kó má bàa tún dọ̀la ẹ̀yin obìnrin kẹ́ má tún lè pé nǹkan míì tó ṣẹlẹ̀ o.
Ọkọ mi, no, no, don't even go there. Má lọ bẹ̀ rárá. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi. Báyé bá sì ń jáyé ọkọ mi, mo lè fi ẹ́ sílẹ̀, mo lè yíwà padà. You know I love you so much.
Mo ní kí ẹ bá mi gba two bedroom flat, ẹ rí lẹ́gbà, ẹ ti gba kọ́ṣọ́ọ̀fì, ẹ ti gba 5,000 5,000 lọ́wọ́ mi. Kí ló ṣẹlẹ̀? 5,000 mi ti dùn mọ́ yín lẹ́nu, ẹ̀ ń pẹ̀kẹ́ mọ́, ẹ̀ ń pẹ̀kẹ́ mọ́, ó lè ní. Lélẹ̀ tẹ́ wá ṣe yìí ẹ̀, wọ́n máa ń kẹ́ mẹ́ pé sójà lọkọ mi. Ẹranko ẹ̀yin aṣòṣì máa mọ̀, ẹ rí bọ́n ṣe rí.
Èmi Dọlápọ̀, èmi tí mò ń ṣe fónílé, tí mò ń ṣe fàlejò. Màmí, ìtẹ̀ṣe yìí ò dáa o. Bẹ́ẹ̀ ni yẹ kẹ́ ẹ wá mi báyìí kémi àti yín jọ máa jìyà yìí. Elédùà kàn fi kú bó yín láṣìírí ni. Ìyàwó náà wá ń kọ́. Ní ìrí nǹkan kan mú bọ̀ látọ̀dọ̀ ẹ̀. Toyúntoyún lòun náà bá lọ. Ah, Ọlọ́run, kò dẹ̀ ṣàánú mi. Èmi ló ń sọ̀rọ̀ sí báyìí. Ìyà tó yẹ kí n ti jẹ tipẹ́, màámi, ẹ wá jẹ́ kí n máa jẹ́ nísìn. Ah.
Bọ̀dá mi. Bọ̀dá mi! Orí ìrònú yìí Ṣe wà ẹ ṣe ń ronú. Mo sọ fún yín, mo ní kẹ́ má ronú. Ìrònú nǹkan burúkú ló máa ń dá síyàn lágọ̀ọ́ ara. Bẹ́ẹ̀ ronú lẹ́nìí, kẹ́ ronú lọ́la, nǹkan tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n mi, gbogbo nǹkan tí mo ní, ẹ̀yin náà lẹ́ní. Ẹ nígbà tí kẹ́ ronú. And from this moment, ẹ máa stop iṣẹ́ agent ẹ̀ ń ṣe. Yes. Ẹ máa stop ẹ. And you know what? I have a surprise for you. I mean, I have a big surprise for you. Ẹ jẹ́ ká lọ sísàlẹ̀. Ẹ̀gbọ́n, ó ti tó náà, ẹ̀ dẹ̀ stop. Okay, ẹ fẹ́ kí n máa ké báyìí? Ẹ fẹ́ kí n máa sunkún? Ṣé ẹ fẹ́ kí n máa ké? Ẹ dẹ̀ mọ condition tí mo wà. Ṣé kí n máa ké? It's okay. Yes, it's okay. It's okay. Let's go.
Ṣé bọ́n níbi tí ìṣòro èèyàn bá wà, òun lọ́kàn ẹ̀ wà.
Èmi gbọ́ tèmi Lancaster. Ẹ bá ló ṣe ṣe báyìí, jẹ́ ká wọlé lọ náà.
Láti lọ ṣe kíni?
Ká lọ ṣe lọ́kọláya nínú kí n lọ bu ẹ jìgìjìgì.
Láàárín èmi àti ẹ, a mọ̀ wípé o ò lè satisfy mi. One minute noodles ní.
My dear, sórí àgbọ̀nrín èṣí ló ń jẹ lọ́bẹ̀. Sórí your dear husband tó wà wájú ẹ̀, mo ti lé burúkú nísìnyí.
Gidi.
Ìwọ wá tọ̀wọ̀ wà mọ̀ pé rere lolúwa. Mi ò ní kọ́ọ̀mù tí tó bá pariwo.
Kò sí nǹkan tó wù kán lè fún, kò sí babaláwo tó wù kó lè lọ bá. Wọ́n máa sọ fún pé nǹkan táwọn gbé fún kí díẹ̀ má kanlẹ̀. Tó bá ti gbé dé, ó máa gbé, ó máa fi díẹ̀ kanlẹ̀ ni o. Ó máa jọ díẹ̀ mọ́lẹ̀ ni.
Ṣé kò ṣáà ní kú?
Kú bí báwo, kí ló fẹ́ pa? Ṣé mi já pààyàn ni? Bí mo ṣe máa gba ìyàwó mi kúrò lọ́wọ́ ẹ̀lẹ́mí wà.
Daddy, àwọn mi ìmọ̀kan tó ṣe ó ní attack ni.
Àǹtí mi, ẹ mo ti mọ̀.
Káyọ̀dé. TOD.
So, between 9:30 to 10 a.m.
A detective husband murdered in his own house. Inspector Shade. Yes, sir.
Something is missing.
Even tí bá ń bínú, I love you so much.
Udejo, do this for your little sister. Please.
Ṣadé ti fẹ́ máa sún ẹ dé bèbè ẹ̀wọ̀n. And I believe she's hiding something.
Please, you need to help me.
Follow me.
Are you sure?
Yes, ma'am.
Tó bá parọ́ fún mi, máa regret ẹ o. Close the door!
I don't know the relationship between both of them. Ọmọ líle la wà. I don't quit easily.
God, what kind of nightmare is this?
Bó ṣe tó yìí, òun tọrọ owó oúnjẹ. Ṣé ó yẹ kó máa jẹun? Bó ṣe tó, tí o tó bá tiẹ̀ gbóúnjẹ wá, kó gbóúnjẹ síwájú ẹ̀, wàá lè jẹ.
Kémi lọ ṣe noodles tí ata bá já noodles nǹkan.
Kí lẹ́yìn fẹ́ mọ̀ wọ́n ràn tẹ́bí fàtàjà noodles?
Ǹjẹ́ ẹ lè rántí ibi tẹ́ ẹ wà ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún tó kọjá?
Ewúrẹ́ ló wà ní báàgì ẹ̀yìn náà.
Ẹ ewúrẹ́ ló wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹnì kan tí wọ́n fún báyìí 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 tó sáré gbé oúnjẹ bẹ́ẹ̀. Mo wá sí ìbá yìí ni update ẹtí certificate mo kàwé o.
Ok, ká assume pé ìwọ ń sìn, ìwọ ni mini Dangote, ọlọ́gbà fún ẹ. Why fẹ́ employ àwọn staffs? Kó tó di pé ó parí first question tó fẹ́ béèrè, ó ti bẹ̀rẹ̀ sí ń sùn. Kí ló máa ṣe?
Jesus!
Ó yà yín gan. Nọ́mbà 40 gan tìlú ẹ̀ṣẹ̀ wá dé ìsìn wá pa nọ́mbà 12.
I work so hard for the success of that company.
Ó dàbí pé mò ń gbọ́ pé ẹ ní àwọn client yín kan ń bọ̀ láti France. Tẹ́ bá lọ bí iṣẹ́, ta ló máa attend sí wọn?
Tí n bá lọ nílùú nìkan, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà, iṣẹ́ kọ́ lówó.
Rárá, mi ò lè jẹ́ kó lọ o, ọ̀dọ̀ mi ló wá. Mi ò dẹ̀ fẹ́ wàhálà, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn, èmi ló máa wá mú.
Wọ́n lé èèyàn lọ gbọ́mọjó, Òṣùpá ló kọrin o tó fi intellectual sí wípé ẹ má fi yẹn jògògó torí ògògó ni agbọ́mọjó lọ́mọ mojú. Òun gbé ọmọ dání, ọmọ mojú wèrè, ó padà pa ọmọ ọlọ́mọ.
Kí ni o ní láti sọ lórí ẹ̀rí tí ó wà ní iwájú ilé ẹjọ́ yìí?
Àtìgbà tí mo ti jẹ́ CEO company yìí, mo realize wípé àbúrò yín Mr. Ṣẹ́gun ó ń ṣe bákan bákan sí mi, inú wọn ò dùn sípò tí mo wà.
Which one be ká má gbàdúrà, ká má gbàdúrà, ká má gbàdúrà? If prayer dey work true true, you sef you no suppose dey here again. I want to go home. I don't want to go back into that hole. I want to go home, Daddy.
Ajé wá mi rí, ajé òkùnkùn ló sọ, onísọ ìbòjì. Jẹ́ ní ẹ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn. Jẹ́ ní ẹ lọ́wọ́ o, ajé má jẹ́ ní ẹ lọ́rùn. Owó la fi ṣayé o, owó la fi lò gbà. Jẹ́ lówó náà, jẹ́ lówó lò. Àgbà tó rò fọ́ ìgà, ọmọ rẹ̀ á jẹ níbẹ̀. Ẹni dá mi síwájú, á tẹ̀lé tútù. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi rù ú. Káyé mi dára, káyé mi dára ire, ọba lára ire. Ajé wá mi rí, ajé òkùnkùn ló sọ, onísọ